Mo fẹ́ kúrò nílé láàárọ̀, kí ni mo sọ fún yín?
Èmi ò rántí ń tẹ́ sọ.
Ìgbà tẹ́yìn ní làákàyè, mo sọ fún yín pé mo fẹ́ lọ mú ọkọ àfẹ́sọ́nà mi wá sílé, ẹ dẹ̀ tún béèrè pé iṣẹ́.
Ọ̀tọ̀ ni, ọ̀tọ̀ ni. Ẹgbẹ̀lẹ́ ẹbí ń kọ́ ń bẹ̀, ṣé ọkọ̀ òjèpo, ṣé ẹ̀dààmú, ṣé làálàá, ṣé ẹ̀fọ́rọ́kẹ́ tó dé àyín?
Bàbá ṣe wà òkè.
Kí lẹ rí?
Ẹ pinnu gan-an. Kí n tó kúrò nílé, ṣé mi ò sọ fún yín pé mo fẹ́ lọ gbé boyfriend mi?
Ẹ má bínú, iye mi ló fò, ẹ má bínú, ẹ jèbú. Ẹ pẹ̀lẹ́, ẹ bó o ní gbogbo àwọn ará ọ̀hún kọ́, ṣé ẹ ìbáyẹn jàǹgbà tẹ́ ń bọ̀ lọ́nà ẹ kọ́ ló dọ̀ ó dọ̀ bọ̀ ọkọ lóyún bí tí ń wò yín ní fútbọ́ọ̀lù alẹ́ jẹ torí pé ẹjọ́ ẹ̀yìn Tata Emeka àti Ọláyínká Peter.
Èèyàn mi làwọn méjèèjì.
Àwọn méjèèjì.
Close gan, àwọn méjèèjì.
Ọkùnrin Sàká, èmi tẹ̀rọ pé bóyá bọ́ọ̀lù nìkan lẹ́yìn máa ń wò ni.
Èmi ń wojú sport lọ.
Ó yẹ kẹ́ máa wo fíìmù.
Àì máa wo blue, èmi máa wo blue.
Irọ́ pọ́pù ni. Bọ́ọ̀ṣì wọ ẹ̀ rí wọn pé wọ́n jọ ọdún Adékọ́lá tó máa ń ṣe tíátà.
Èmi wo àwọn eré.
Brọ́dà àdìdẹ bíi kẹ́tù méjì lẹ́gbẹ̀ẹ́ ara wọn.
Èmi wo eré.
Ẹ̀yin méjèèjì kò wà, ẹ dàgbà, ẹ dẹ̀ dánú, ẹ ponú gan. Mo mẹ́rin wá sí ìbáyìí, ẹ ń sọ rubbish. Tẹ́ ìbàdí wà careful, mo máa sack yín.
Ẹ má bínú, ẹ má bínú.
No, babe, actually, ó wà jovial. Èmi enjoy wọn.
Àwa àwa à ń jò, à ń jò, à ń jò yàn yín.
À ń jò tó bá rí.
See, baby, jẹ́ àwọlé.
Ẹ wọlé, ilé ilé yín. Ẹ wọlé, ẹ wọlé.
Sherry, baby, just go, I'll meet you. Mo ti kọ sack letter yín méjèèjì kí n kàn fún yín lókù. Gbogbo ẹ̀yin olórí burúkú tó wà nílé yìí ni màá sack.
Pátá àbí?
Yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn, ọ̀rọ̀ yóò máa lẹ́yìn. Báràkà o.
Ọba fàjàntì èlé parí ẹ̀.
Ẹ náà mọ̀.
Eléri jẹ bí eré igún.
Kò sí wàhálà.
Ẹ wo, ẹ wá acting, ẹ wá acting, ẹ wá acting.
Aṣojú èmi Ẹ
Ẹ̀yin ẹ wá acting wọn.
Ṣẹ̀rí ìwọ̀nba àgbà tó kù kẹ́ ẹ lò.
Nílé ayé, ọlọ́mọ jẹ́ ẹ lóní, ọlọ́mọ jẹ́ ẹ lóní.
Kirikiri o.
Ẹ ó ti yé mi.
Ọ eléwé.
Ẹ káàbọ̀ sà, good to see you.
Àǹtí Sálímù, ìyẹn àti grandma òṣì tẹ́ máa sọ yìí. Wo babe.
Ṣé nǹkan rẹ̀ sì ni?
Babe, ìkọ́nà àwọn cook mi lélẹ̀. Cook méjì ni mo ní. Mo ní àgbàlagbà kan, sọ àwọn lọ́sì kejì ẹ̀.
Oh, nice one.
Kẹ fìlà sóhun, ṣẹgbọ́n kẹ fìlà sóhun dáadáa. Ilé wa tẹ́ ẹ wáyé, yín mọ̀ bọ́ yín o. Ẹ mọ̀ jẹun ẹ̀kẹ́ yín ọmọ ẹ̀kẹ́ yín bí ó ṣe yọ ni. Ṣé bẹ́ẹ̀ mọ káká káká ọdún fa bó ṣe ga tó sì gbọ̀nlẹ̀ tó hùn bẹ́ẹ̀ lẹ́sẹ̀ rí tẹ́ fi kó ń bi. Ẹ gbà bẹ́ẹ̀, ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ má worry, mi wà okay báyìí, mi ò ní láti jẹ
Ìwọ ni kí n mọ̀ wọ̀rí. Ẹ jẹ́ ń lọ wọrí.
Èmi ò fẹ́ tóbi, mi fẹ́ tóbi, mi fẹ́ add weight.
A ní ẹ jẹ́ ń wọrí, ìbára wọlé tí mo bá padà dé ẹ mọ̀ nǹkan tí mò ń sọ tí ní kẹ̀kẹ́ fẹ́ mi lówó kí nǹkan lọ ra full stock sílé lọ́ba tán kẹ̀sì mọ́ jẹun lọ full stock.
Tóra wí tán sìn, ẹni ẹ fẹ́ bọ kó dàbí káká ọdún fa.
Ẹ má bọ̀nú.
And kí ló ṣe àwọn foodstuff tó wà nílé?
Full stock gbogbo ẹ̀ ló ti tán. Ṣé bí gbogbo inú ilé ìṣètò yìí ẹ lè rí gàrí kóńgò kan. Bẹ́ẹ̀ ni kódà àwọn èkúté inú ilé ibi ti pa àwọn ètè wọn ti sún yín.
Báwo lè ṣe ṣàdúró oúnjẹ tó wà ní store?
Ọ̀ àǹtí tẹ́yìn náà sì mọ bá a ṣe máa ń dáná sí. Ṣé táwọn ará àdúgbò tá à ń fún lójoojúmọ́ ni àbí àwa tá a wà nulẹ̀ ẹ sì mọ bá a ṣe pọ̀ tó. Káwá mọ̀sọ̀ ti Friday tá a máa gbóúnjẹ mọ́sálásí. Sunday náà gbẹ̀yìn o ní ṣọ́ọ̀ṣì àwa wọn ni. Táwọn dáná nulẹ̀ bí ẹni ṣe patí lójoojúmọ́. Bá ṣe ń dáná ìrìn mọ́ bí tọ́jọ́ wedding yóò ṣe rí. Tá a fi ń dáná báyìí ọjọ́ wedding yóò lẹ́tìkẹ́. Á sun gbogbo àdúgbò Ìsẹ́yìn.
And I'm just doing my own o. But ó yẹ kẹ́ ti sọ fún mi pé oúnjẹ yẹn ti fẹ́ tán. Tẹ́lẹ̀ mọ̀ pé mi ò kí ní cash tó bá ti di weekend báyìí. Àbí bíbí òru ṣètò kú mi sí báyìí ni.
No, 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 don't be like that. Nǹkan tó ń ṣe yẹn wà okay. Èmi gan appreciate ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Òun gbóúnjẹ lọ church, òun gbóúnjẹ lọ mosque, òun help àwọn èèyàn tí wọ́n ò ní.
Bẹ́ẹ̀ni, sádàkà ni.
Sada?
Sádàkà.
Oh, you are a Muslim?
Yeah. Sẹ́límọ́ lorúkọ mi. Sẹ́límọ́ Sẹ́lẹ̀kẹ̀.
Oh, this woman is not. Baby, ṣé mo lè rí owó yá lọ́wọ́ ẹ̀? Then I will give you on Monday morning.
I don't understand.
Like, pé ṣo lè rí change díẹ̀ fún mi kó tẹ̀ fi róúnjẹ.
Like, ìyá ẹ lówó?
Yes, dear.
No, no, I will give you.
Thank you.
Anything for you, baby. Bí èlò ló máa need?
Aunt Selimo, the last time tẹ́ lọ sọ́jà, oúnjẹ èlò lẹ rà?
150,000.
150. Ẹ ponú ṣá. Ṣebí rice àtẹ̀wà nìkan lára ní 150. Oh, mo ti rántí. Gbogbo owó tí mo fún yín jọ yẹn is 350,000 naira.
Bẹ́ẹ̀ni, 350, 350.
But baby, èmi rò pé kó lè pọ̀ dáadáa, bóyá kára bí oní 450.
Or what do you think?
Ṣé ẹ rò feel pé 450 tó sọ ẹ máa tó?
Ah, yóò tó, kódà yóò kún lékún náà.
Nǹkan ti wọ́n nílùú yìí sìn.
Bẹ́ẹ̀ ni 450 yóò ṣe bẹbẹ ẹ̀yẹ kàn fẹ́mi kẹjẹ ń rọjà.
Okay, babe, you know what? I will round it up to 500K.
Wow, thank you.
Wow, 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 wow.
So I'll let you get it for you.
Okay then. Aunt Salimo, ṣé mo kọ́ tó máa ṣẹlẹ̀? Ẹ̀yin ọkọ̀ fún wa ní some minutes. Tó bá tó time tí mo need yín, so màá gbowó yẹn lọ́wọ́ bébì mi, ẹ lè lọ sọ́jà.
Kí lẹ rí?
Etí òdùn yẹn gbọ́ nǹkan tí mo sọ.
Kí lẹ sọ?
Mo ní kẹ́ fún wa ní minutes, some minutes.
Mínítì bíi bò, kí lẹ fẹ́ kí n ṣe gan?
Like excuse wa.
Lọ bo. Nísìn báyìí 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 kán mọ́ wá kí n sì máa lọjà kí n lọ ra full stock báyìí báyìí. Máa bọ̀, ọ̀rọ̀ Kẹ́mi nìkan mo wá ni.
Ẹ fi mí lẹ̀, ṣé mo ní kí ibo lẹ mú mi?
Èmi èrò pọ̀ lẹ́nu nìkan. Mọ̀ mọ̀ lọ bò bọ́ta síbí bọ́ta ó fẹ́ ṣe bí.
Ah, Tílétílé lẹ wà ni.
Títa títa ni. Ó sì bẹ̀rù Ọlọ́run. Ìwọ ọmọbìnrin yóò bẹ̀rù Ọlọ́run. Ṣé bójú ṣe rí rèé ta fi ń jobi lọ́jà ẹ̀dẹ́? Nígbà tí ó wọlé tẹ́mi ń ṣe yes ma, ẹ káàbọ̀ mà, bí ẹ ti gbá mà, ó wo tarúgbó ara tí mo fi ń ṣe, ó tún wo ti ewu tó wà lérí mi tí mo fi ń ṣe nítorí owó. Ọwọ́ ṣe tẹ́nìsín, ọwọ́ àdàwá sì kọ́ mi, ọ̀ má déhùn ṣe mọ́, ṣọ́ yóò rí bẹ́ẹ̀.
Mr. Saka, ṣé ẹ rí gbogbo explanation tẹ̀ ń ṣe ìkọ́ni kókó o? Ṣé pé lórí burúkú ni ìwọ yìí? Bẹ́ẹ̀ ni ìwọ wa mú dídí àgbàlagbà ó tí wọ́n sí fúlẹ̀ yọṣẹ́ lẹ́sẹ̀ wọn. Àwọn àgbàbọ̀ wọn ní ká sọ̀rọ̀ kàbá bẹ́ẹ̀ òun ni iye ọmọlúàbí tó bá fẹ́ wàhálà lẹ́sẹ̀ yìí wọlé kó lọ kó àdéhùn wa káwá ká máa lọ àbẹ̀jà rárá, àmọ́ tó bá wọlé tó kó jáde wàá rí wàhálà gidi ni o.
Ẹ ṣe mo ti ṣàlàyé gbogbo ẹ̀ fún Sẹ́límọ́.
Mo ní pé kí ni? Ṣé bí n tó sọ fún mi láǹdùn pé I'm going coming. Alọ́ rẹ lárí àràbọ̀, ó wá sọ àrẹ di ó gbé wẹ̀yìn wò, mo múra mo mú jẹ. Wò ó tó bá imú eléyìí tó múra tó tún mú jẹ, wàláì tàláì kó bàrà kóńgé, ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Tẹ́límọ́, wò ó, tó bá jẹ́ pé o gbé mo múra mo mú jẹ́, àbọ̀ ń jẹ ọ̀ ni ọ̀fẹ́ sá ni.
Ẹni sùúrù, ẹni
Orí ọ̀ ni.
Are you stupid or something?
Mo mọ̀ ti gbé àǹtí àǹtí sílẹ̀.
Bó bá tiẹ̀ sọ̀rọ̀ ẹ̀ di ó gbé mo múra òun mú jẹ, ẹjọ́ mú jẹ lọ́dọ̀ ara rẹ̀. Ó gbé tiwa ń bí tá a wà yìí fátọ́yọ lójú ọpọ́n tiwa ni ó gbé fónfólóhùn ń là wá wà tó gbèrè ọ̀bá tiwa ń fónfólóhùn bó ti wà yìí tẹ̀sán ní ọ̀hẹ́ǹdì ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
You people are just embarrassing me. Ṣebí I told you guys I'll see you soon. Soon can be anytime.
Sùn gangan ló gbé wa. Sórí sùn gangan, òun lọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀. Mo rò pọ̀ orí ọ̀sà. Só ya wèrè. Orí ẹ̀gbálẹ̀ rí ni. Sùn. Ayé sùn ò ní da. Gbọ́ níbi tá a wà ẹ́. Mọ́ sùn kankan, no more sùn yìí. Bẹ́ẹ̀ mo sọ fún ọ. Níbi tá a wà ẹ́, tó o bá sọ́ra, gbogbo ayé ló mọ̀ tá a ṣètì lè fi jóná.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, èmi ní kókó ni mò ń gbé bíbá, ẹ má embarrass.
Aṣọ fún yín ní kíni?
Okay, màá lọ fún yín sí.
Sórí ẹ burú ni àwọn olóró kò dúró tó fẹ́ máa gbé ní ìdààmú. Tó bá wọlé tó bá fẹ́ gbẹ̀ǹkùlé sá lọ, bó jẹ́ fọ́mọ̀tì ló lò bó bíbẹ̀ ló máa bá wa o, torí kò sí bọ́mọdé ṣe lè gbọ́n tó wá jí dóko oko ló máa bá kùkùté o.
Ńbẹ̀ ní ọba, ńbẹ̀ ní ọba, ńbẹ̀ ní
Bẹ́ẹ̀ ni yóò bá òkùnkùn lóko.
Àbẹ̀wò lórí burúkú gan.
ọba, ńbẹ̀ ní ọba.
Orí burúkú gbà ní. Orí burúkú gbà ló ṣe. Orí burúkú, orí nǹkan eléyìí wèrè wèrè proper.
Ẹ̀yin fi wá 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 eléri túlù wá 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 ntònọlé ntònọlé jẹ́ ń tẹ̀lé ọ, jẹ́ ń tẹ̀lé.
Nítorí lẹ́yìn ọkọ lọ́wọ́ wa.
Ẹ̀yẹ dó, ẹ̀yẹ dó, ẹ̀yẹ dó, ẹ̀yẹ dó, ẹ̀yẹ dó, ẹ̀yẹ dó dúró.
Ẹyin tí ó dé. Bàbá jùbọ́ wọ́n nìkan mọ̀ lọ. Àjọ àjọ wọlé. Ẹ bá jọ wọlé.
Kí ló.
Bíbélẹ̀ bá ti bàjẹ́ o, kí ni olódodo yóò ṣe o? Bíbélẹ̀ bá ti bàjẹ́ náà, kí ni olódodo yóò ṣe? Wọ́n lámùkún wo bí ẹrù ẹ wò.
Kí lẹ̀ ń wá kiri?
Sẹ́límọ́, ojú làgbàlagbà ń yá kì í yánu.
Amúkún wo bí o ẹrù rẹ wọ́ nílé ayé.
Olè ní yín, olórí burúkú èèyàn ní. Ṣé ó rí gbogbo wà tẹ́ ń wù nú ilé onílé yìí? Mò ń wò yín níran. Ṣé ẹ rò pé bàbá tó nílé ti kú? Ẹ́ nígbà tó dẹ̀ ti kú, kò sí nǹkan kan mọ́. Àánú yín ṣe mí, òkú ọ̀run gan máa ń léèyàn kiri. Káàbọ̀ nítorí pé ọmọ tó bí ìwà láyé, tọmọ ẹ bá dé ń sìn, gbogbo ohun tẹ́ ẹ ṣe pátá ni máa ronú aró tó fún. Toró ló ṣì yín, ìṣẹ̀lẹ̀ máa yẹ kó máa sọ̀rọ̀ sí mi. Kò ní sọ̀rọ̀ sí yèmí náà máa sọ̀rọ̀ àti wèrè ọkọ́ la wèrè tẹ́jú jọ ń powó. Ẹ máa jìyà kú ni ẹ̀yin wèrè.
Ẹ kí ni tẹ́ ẹ fẹ́ sọ gangan? Torí mi ò mọ kéèyàn máa fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ báyìí. Kí n tu ọ, kí lẹ fẹ́ wí?
Jọ, bó ṣe jẹ́ nkú kó tó sinmi. Sórí òkúta ẹ̀sìn ẹsẹ̀ wà ń ta. Sórí bẹ́ẹ̀ ṣe ń fi bí ṣòtẹ́ẹ̀lì.
Àbẹ́ ẹ̀ gbọ́, mọ́mì kínní. Ẹ wò ó, ó ń kálukú ló lórúkọ bàbá rẹ̀ láti jẹ́ o. Bẹ́ẹ̀ ni, ní tí gbogbo wa ó sì jẹ́ la bá débí àti jẹ́ àti mọ́ni. Ẹ èwo kí ló yàgbàdo sí yín lẹ́nu? Bẹ́ẹ̀ mi ṣe wà ẹ́, ọmọ mẹ́rin mo bí. Ọkùnrin làǹtìlanti mẹ́rin. Èyí mo sì ń dá bọ́ wọn. Ojú kan ẹ̀pọ̀ ojú kan èrè ni. Kò sì lè dùn mí fún yín nígbà tẹ̀tẹ̀ kú lọ́mọ. Bẹ́ẹ̀ ni, ṣé ẹ bímọ ni? Àbájá àti bí ọdún 5 tí mo ti wọnú lé, ọmọ wo ló wá yín wá rí?
Ìbádùn bẹ́ẹ̀ lẹ̀lẹ̀ lẹ́yìn ọba gbójúlé tẹ́ bá pẹ́ ní bùkátà ẹ gbójúlé sálárì nìkan. Ṣé mọ́tàn yìí ẹ gbójú ń bá o kẹ́ ya lúkèwé. Ṣé bẹ́ẹ̀ lóyún lé mi bẹ́ẹ̀ ṣe wà yìí tẹ́ bá lóyún lé mi agolo lẹ́yìn bí òtọ́ ọ̀rọ̀ lẹ gbọ́n kẹ́ ya tètè pò kéèrà jà.
Kún wo bí ẹrù ẹ wò.
Èmi ló wọ́n nì oní mi ìbímọ.
Ṣé wá bímọ ni? Mo ní sẹ́ bímọ ni. Ẹ kó tí ẹ kó sì lọ kẹ́ ẹ palẹ̀sẹ̀ fúnjà lọ. Wọ́n fi lọ mi ń dá sí abolójúgun lẹ́gbẹ̀ẹ́ etí. Kọ́kọ́rọ́ gbági ìsílẹ̀kùn mọ̀pọ̀ orí nǹkan dáwòrò dáwòrò ara wọ́n ti báyé wọn jẹ́.
Come on, check down below.
Iṣẹ́ tó yẹ pé iṣẹ́ tó bẹ̀rẹ̀ gangan wọ́n ti sanwó káṣà kalẹ̀. Mr. Saka ń wọlé tí wọ́n máa kùnrin wọn.
Tó bá ń gbọ́ mi sábọ̀dé ṣe yẹn dáadáa, ṣe yẹn gidi, Bọ̀dé ṣe yẹn dáadáa. Ẹ̀yìn ilé géèmù lèmi àti Bọ̀dé ti pàdé. Kódà mo pàdé ẹ̀ bígbà tí áńgẹ̀lì pàdé yẹn jọ náà. Látijọ́ tí mo ti lọ ilé géèmù, ǹjẹ́ rí. Ọjọ́ tí Bọ̀dé wá yọ géèmù fún mi, mo jẹ bí ẹni ṣògùn owó ni. Ah, Bọ̀dé, ọwọ́ ẹ̀ lájọ ọwọ́ wa bára wa mọ́.
Mr. Saka, ṣé pé ẹ ṣì ń padà lọ ilé géèmù yìí náà? Ẹ lẹ́ ń ta tẹ́tẹ́ níbẹ̀. Ládùúgbò mo ṣe pè yín sí kọ̀rọ̀ ní bàbá pé Mr. Saka, ẹ fi tẹ́tẹ́ lọ́rùn sílẹ̀, ṣé pé ẹ ṣì ń lọ bẹ̀? Mr. Saka, ẹ má ta tẹ́tẹ́, tẹ́tẹ́ ò dáa.
Báraka
Ẹ má ta tẹ́tẹ́, tẹ́tẹ́ ò dáa o.
wá sí la
Mr. Saka, ẹ máa tó tẹ́. Ẹ má tẹ́ torí pé ẹ máa wúlò, ẹ máa tẹ́ bọ̀. Tẹ́tẹ́ máa ń tẹ̀yàn, ẹ máa tẹ́ bọ̀ ni. Kí ló ṣẹlẹ̀ gan? Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ tẹ́tẹ́ dàbí ọ̀rọ̀ èṣù ni? Tó bá fún yín fọ́ àfígbà 6 tàbí kó gbà 10. Ẹ má ta tẹ́tẹ́ mọ́.
Gbé gbogbo ẹnu ẹ sàn kan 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 mọ́ wọn kan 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 mọ́ ta ní jẹun tájá ń jùrù ọmọ ń kùnrin lójú ara rẹ ìyá esunga wo mọ́ discourage ẹ lẹ́nẹ́ ni o, mọ́ discourage ẹ rárá bí ti wù ló mọ́.
oṣù ọ̀kàrẹ̀. Ah.
Bẹ́ẹ̀ ni sórí kò wó mọ̀ wípé ilé ayé tá a wà igi ilé ayé tẹ́tẹ́ ni, tẹ́tẹ́ ni ìṣà géèmù là ń play á ní kiri ìbá dùn wàá mọ̀ ṣe àgbàfọ̀ ń bí ìran rẹ kan ọ̀bà ló lọ tí wọ́n help rẹ wọ́n á mọ̀ ṣe
Wisdom, wisdom, wisdom,
Gbogbo
fọ́ọ̀mà ọ́ bó ṣe ń fọbọ́ ló ń fọbọ́ ló ń fọṣọ ló ń nulẹ̀ ẹ ló ń gé fúláwà.
wisdom. Ló ń gé flower. Wisdom, wisdom.
gbogbo iṣẹ́ rẹ̀ mi àtẹ́lẹwọ́ ẹni ni kí ìtàn ni jẹ́.
Ẹ máa jíjà wo Mr. Saka, Ọlọ́run máa gbà fún yín gbogbo ìgbà. Bẹ́ẹ̀ bá ti ń mú báyìí yóò mọ̀ jẹ, bẹ́ẹ̀ bá ti ń lù yóò mọ̀, bẹ́ẹ̀ bá ti ń fà báyìí yóò mọ̀ fà ni.
Àṣẹ wà, àṣẹ, àṣẹ, àṣẹ wà.
Níbi ẹ bá tún ti ta tẹ́ ẹ bá ti jẹ, ẹ sá mọ́ gbàgbé mi ní ìjọba yín. Èmi wà pẹ̀lú ẹ mọ́ fọ̀ downfall
Sẹ́límọ́, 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 ológo làwa méjèèjì.
yọ.
Ológo ni ọ́, ológo ni mí, olófò rẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Nítorí wà ń bínú ológo. Tí ó da kólófò máa bínú ológo, ó sì ṣẹjọ́ rẹ̀. Torí pàwọn aládàá mọ́mọ́ tán.
bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ Bíbélì la sì tẹ̀lé tó ní ẹ jẹ́ kó wọ́n kí ó wá sí ọ̀dọ̀ mi torí pé ọ̀dọ̀ wa níjọba Ọlọ́run wà. Àwa la fà á nígbà téèyàn bá ti ń bọ́ méke jẹun gbogbo mú olú ẹ̀ ní ọmọ àwò ó ti wá ń wò àtijọ́ ń pínwó àtijọ́ ń sáwó àti ń ṣe bá ń bá ṣe òun náà wá ń dá sọ̀rọ̀ kí má ta tẹ́tẹ́
Gbogbo yóò máa wò
Mr.
mọ́ kò ní da fáwọn tó bí ọ ní gbó ọ̀rà bẹ́ẹ̀ mọ́ sọ fún.
Saka, lórí kẹ́ ẹ máa ta tẹ́tẹ́ mọ́ tí mò ń tẹnu mọ́, torí tẹ́tẹ́ máa ń tẹ̀yàn, kò sí wàhálà. Ẹ máa ta tẹ́tẹ́ lọ. Wọ́n á yáwó lọ́wọ́ yín fi ta tẹ́tẹ́. Èmi mo bá yín sọ, wọ́n á yáwó lọ́wọ́.
ẹyin nítorí ẹ̀rọ lórí rẹ̀ wá fẹ́ bọ́lẹ̀ lọ́rùn.
Ẹ jọ ẹ jọ ẹ jọ. Ah, ewo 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 láriwo wùrẹ́ tẹ̀ ń pa. Tẹ bá fẹ́ jà ìjà, èwo ni kẹ́ máa disturb èèyàn? Ah, kí ló ṣẹlẹ̀ gangan náà?
Ta ni gángan?
Àbí
Wọ́n sọ̀rọ̀ lẹ́kejì ṣe kàn tá ń gbẹ́nu ẹ̀sìn.
Wá nǹkan wá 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 wò wá wò.
Wọ́n kí ni? Kí ló fẹ́ wo orí nǹkan?
ẹ̀yà
Bó ṣe dúró náà pọ̀nà nàgbọ̀sán nàgbọ̀sán ẹlẹ́bẹ̀ẹ́ díẹ̀ sẹ́lẹ̀. Etí rẹ̀ nu tó gbé káwọn bí ẹ ń pèrún àsùnfà nonsense body.
Sẹ́límọ́ Sẹ́límọ́ ọ̀dà má fetí bù ọmọ pé bó ti fetí bù ni amúnibú ni ẹran bí ẹni yóò kó báyẹn náà òwe tí tọ̀dọ̀ mí yàn ẹni wo sórí pé ọ̀dà òun jẹ́ wọn jèrè ọ̀rọ̀ lára wa.
Bẹ́ẹ̀ ni ó káláwá bí àwo lọrin.
Amúnibú ni ẹran bí ẹsìn ni ìbí yẹn fọ́ tọ̀tún ẹran yẹn fọ́ tòsì tó dúró bí ọ̀nà ẹ̀mẹ̀kọ́ ni ọ̀nà ẹ̀mẹ̀kọ́ téèyàn rìn lóòótọ́ ẹ̀kọ́ lọ ní sèfù èèyàn náà jẹ́ kíjọba rántí ọ̀dọ̀ yín o ṣáà ìdí.
Ẹ wẹ wẹ wá, tẹ bá máa bú mi, ẹ má mú lọ sí ọ̀nà ẹ̀mẹ̀kọ́ ọ̀dọ̀ wa. Ah, wọ́n ń dì yín. Gọ́ọ̀mẹ̀ntì ti ń ṣọ̀nà yẹn lọ báyìí. Ah, èèyàn kò dẹ̀ lẹ pé òun má gbogbo tọ̀dọ̀ tèmi lẹ́nu. Mi ní kẹ́ má ṣe meeting tẹ wáyé wá ṣe. But me, I don't want you people in my vicinity, in my corridor. So ẹ kóra ẹ kúrò níbí, kẹ́ lọ ṣe nǹkan tẹ fẹ́ ṣe níbòmí. Ah, èwo ni rubbish.
Mr. Ẹ fọkọ tẹ máa fọkẹ.
Àbórí ẹ orí tẹ dàrú ni mò ń sọ̀rọ̀ òde. Màá gbà ẹnu ẹ mọ́ pílà. Àbórí ẹ yí ni. Orí ẹ yí.
Kí oòrùn tó rọ̀ lọ́lẹ́ tí ń fọmọ tó yìí, òun lówó ẹ kó ní ẹ fọkọ tẹ máa fọkẹ kó ń bẹ jàre.
Aláfọ̀ṣá ni.
Bàbá afọ àkó ń bẹ. Orí ẹ yí.
Fọ́ ọ̀fọ̀ Fọ́ fọ́ fọ́
Ẹ fọkẹ dúró ń gbà náà.
Kọ́ ṣá ọgbọ́n nígbà tí táyà bá fẹyín mọ́ lọ́wọ́ tó funfun ni ó fi ilẹ̀ wọ́n wá ní wọ́n gbẹ́rí ẹ̀ mọ́ gẹ̀nẹ̀ ọba gbẹ́rí ẹ̀ mọ́ sẹ́yìn kó má gbà mọ́ gẹ̀nẹ̀ èyà.
fọ́. Ewé ikó náà ti sá tán.
Ká padà sí ọ̀rọ̀ ìyá ń sọ tẹ́lẹ̀.
Sórí ọdún sádà
Àwọn ọ̀rẹ́ ìbẹ́lé kí ni ká ṣe sọ̀rọ̀ wọn gbà wọn náà máa lò.
Òótọ́ mọ̀ ni o, ọ̀rọ̀ ló sọ. Ẹjọ́ mélòó lẹ́jọ́ ṣàdéhùn?
Àdéhùn ọjọ́ 3 níbẹ̀ láàrin wọn. Àmọ́ àdúrà tèmi gbà ní pé kọ́lọ̀ jẹun ó lò jù bẹ́ẹ̀ lọ kówó lè pọ̀.
Bẹ́ẹ̀ ni kàn tẹ̀ ló bí ọjọ́ 10. Kó wọn lè kó lè gbọ́bọ.
Kó lè ga sí
Ẹ kó síta ká mọ̀ bá ṣe máa pín owó àbí.
Ẹ nà ẹ
òótọ́ lọ sọ, ó lè sọ lóòótọ́, mo mọ̀ pé òótọ́ ẹ̀yìn 15,000, ìwọ gbà 2, 13, ìwọ gbà 3, yóò kù 10,
Ah!
àgbà tí tírì
3, ìwọ wà kó 10 tó kù ní hàǹdí sápò
sí ọ̀rẹ́ ó ti rẹ̀ ọ́
Àrè.
kí ló dé?
ẹ bá ń wó oògùn fún ó mú tírì bó bá ti wà mú tírì ṣé tù ló yẹ kó kẹ̀mí ìwọ wà
Ah!
2 lọ́kàn òun, 3 lọ́kàn, kì í ṣe 2 lọ́kàn, 3.
mú 10 nígbà tó ya wèrè. Àǹṣó
Mr. Saka.
Ànsá ànsá.
àǹṣó gbágbágbá pé kí ní gbàgbàjàre bẹ́ẹ̀ bá fẹ́ bó boutique bá yẹ kó ní òògùn tó bá fẹ́ ṣe tó dáa pé ladies first èmi náà yẹ kí n mú bíi 8 nínú 10 tó kù kó o fi 2 sọ̀wọ́ nínú 10 ẹ wá sí mú 2
Ah! Láéláé. Láéláé.
2 kan ló kù tó bá mú 8 ọmọ máa wọlé yẹ kọ́kọ́ fún 3 náà tó bá gba 3 tán.
no 13 ó mú 5. Irọ́ àlàyé àlàyé.
Ẹ fẹ́ yẹ.
Ẹ tún máa láfowó
Àwọn ìmọ̀ jọ́
Má má jẹ́ kọ́rọ̀ ilé ìjọmọ́ wa lórí.
ẹ tún máa láfowó ta tẹ́tẹ́.
ìmọ̀ jọ́ 10,000 bíi tó
Má má jẹ́ kọ́rọ̀ ilé ìjọmọ́ wa lórí.
Ẹ lura yín, ẹ lura yín,
bá a kọ́kọ́ wọ́n jáde jàre.
Ẹ máa láfowó ta tẹ́tẹ́.
ayé máa wọ.
Irọ́ o kò gbọ́
Láyé.
Ẹ lura yín.
775.
Wo bó bá wọn kọ́ hàn jù bẹ́ẹ̀ lọ, ṣé ọlọ́yà wèrè ni? Nígbà tó jí láàárọ̀ kùtùkùtù tó gbọ́kọ̀ jáde, ṣé ẹ̀yìn ó ti ń fi ọkọ̀ ṣe transport tó ti ń sọkọ̀ ọ̀gá di kabúkabú, ọlọ́run ó kọ̀ yọ gbágbágbẹ́gbẹ́nu ọ̀nù tó kàn ń pariwo tó ń pariwo làlàlà tó ń pariwo kiri. Ọjọ́ jẹ́ ṣe sùúrù fẹ́mi ààrẹ, ṣe sùúrù fẹ́mi ààrẹ, kò jẹ́ kéré ẹ pé kókókókó fọ́kìn àbí kí ní ṣe ọ gangan náà? Eléyìí ọmọ àti ẹ̀mọ́ tí ń ṣòun wá hàn wá hàn. Sáwà fún mi nínú ẹ̀ owó tó gba owó kabúkabú èrò tó gbé wá fún mi ń bẹ̀ ọgbọ́ ọfẹ́mi nu owó bẹ́ẹ̀yìn ò mú ọlọ́run ó mú ọ, èmi mọ́ sọ bẹ́ẹ̀ fún ọ. Lájà wo gájí làjà lájà gàjí, bẹ́ẹ̀yìn ọba mú ọ ọlọ́run ó mú ọ. Òwò lọ fọkọ̀ ṣe kabúkabú, ọ̀n fọkọ̀ kérò káàkiri, ọ̀wá ọ̀yàn ọtí ẹ̀ tó gbé girlfriend wálé, wèrè tó gbé girlfriend wá ayé. Ah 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 ah.
Kí ló là ẹ lẹ́nu? Kí ló yà ẹ lẹ́nu? Kí ló ṣe? Ẹ̀yẹ kọ́lé lọ.
Ṣé inú yóò dùn láti rí mi ni?
Ẹ wo ẹ̀yin madam, ẹ àǹtí, inú mi dùn, ayọ̀ mi pọ̀, ayọ̀ mi pọ̀ nípa nǹkan tó kẹ̀ jẹ́ nǹkan ìyanu fún mi ni wípé ẹ̀yin wèrè tí ọlọ́gbé yín ni ìgbà tó wá jí mi kò sọ fún mi pé tọ̀ ẹ̀yin lòún bọ̀ wá gbé nbá ti mọ̀ gbà ẹ̀yin gẹ́gẹ́ fúnra lára yín ṣebí tí ẹ bá tiẹ̀ ń pe gbogbo lẹ́ngbà ní aago mi lẹ máa ń pèsè tẹ́ máa sọ pé tọ̀ gbogbo lẹ́ńkọ̀ sálàáfíà ni wọ́n wà tí ń sọ fún gbà àlàáfíà wọn wà wọ́n ń jẹun eléyìí tí lẹ́rùn ń wò ń sọ pé a ti ń lògùn fún un ara rẹ̀ ti ń balẹ̀ eléyìí tí kíní bá tiẹ̀ jẹ́ níbi apárí tẹ́rì rẹ̀ jẹ ń sọ pé irun rẹ̀ náà ti ń wù díẹ̀ díẹ̀ díẹ̀
Okay.
Ẹ nà
tí ń sọ bẹ́ẹ̀ fún yín àbí.
Anyway, Mr. Saka, àárọ̀ yìí ni mo dé.
Ọlọ́run ṣe.
Number one. Then tí ẹ bá wo orí fóònù yín, ẹ máa rí missed call mi. Mo ti pè yín over and over again. Ẹ gbé call mi.
wọn ò lè gbé
Ó ní mo ṣe pé Mr. Gaji.
iṣẹ́ ibi tó wà lọ́wọ́ wọn ò ní lè jẹ́ kán rí gbé.
Tèmi yẹ, tèmi yẹ, tèmi yẹ.
Tipẹ́ tipẹ́.
Ẹ wo ẹ máa wo nǹkan ni o. Yẹrí gbà tí ẹ̀yin gàjí jí mi tó ní ìtọ̀ òun jáde lọ ni o. Tí mo dé rí bẹ́ẹ̀dì padà báyìí mo balẹ̀ bẹ́ẹ̀ ni gbàgbẹ́. Ẹ̀yìn ọ̀nù rẹ̀ ló jí mi ní ìsìn mọ̀ pé aago ti dọ́dọ́dọ̀ ẹ má bínú. Ẹ kú rìn. Báwo ni gbogbo ilé?
A dúpẹ́ lọ́dọ̀ lọ.
Ẹ̀dùn ẹ wo ẹ ní lè wọlé báyìí. Ìdí àti túmọ̀ ní pé gbogbo ìgbà tẹ́ títí náà lé ní ilẹ̀ báyìí àwọn ẹ̀yìn òjò kò ṣe nǹkan kan bẹ̀, ẹ̀yìn gàjí náà kò ṣe nǹkan kan bẹ̀, ẹ̀yà kùkù kò ṣe nǹkan kan bẹ̀, sẹ́límọ́ kò ṣe nǹkan kan bẹ̀. Ẹ bá wá wo bẹ̀ ní ìsìn ẹ kọ́kọ́ fi rí kó jàǹkárì wọ̀ báyìí bẹ́ẹ̀ lẹ́fọ̀ọ́ rí kó àwọn òwú aláǹtakùn tí wọ́n ti takùn ní gbogbo ojú ọ̀nà tí wọ́n ti takùn dé.
Gbẹ́nu lọ jàre, gbẹ́nu lọ jàre, jàǹkárì wọ̀ wèrè ẹ̀wò ló wà nínú ilé.
Mr. Saka, ẹ̀yin má bọ̀dọ̀ ara yín.
Tó dà kọ́ àti ẹ̀yẹ jẹ́ kí mi kí n fara kó lẹ́kọ̀ọ́ kó lẹ́kọ̀ọ́ wọlé jàre kí n ti ẹ jẹ́ àlọ́ jàre.
Ẹ wò mà ẹ má jẹ́ wọ́n lọ àbí kí ni ṣe gàjí báyìí yà òjò wà láǹdà.
Òjò dà, níbo lòjò wà?
Ẹ bá mi pè wọ́n kọ́ wá tún ilé o.
Ẹ sùn ẹ wò ẹ wò mà ẹ wò.
Jẹ́ kó tó ẹ lọ.
Yé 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 yé. Iṣẹ́ bàjẹ́, iṣẹ́ já, ìlérí burúkú ni làjà wèrè ní gàjí ayé gàjí làjà ti bàjẹ́ tiẹ̀ ti ta. Sẹ́límọ́ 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 iná ti jó wa Sẹ́límọ́ àṣírí ti tú Sẹ́límọ́ Sẹ́límọ́.
Iṣẹ́ ọwọ́ èèyàn bá ní wèrè náà máa mú wá.
Ah, almost let me down.
Bẹ́ẹ̀ ni ẹ̀rọ bí lè ṣe ní ìtòtọ́ dẹ̀ ní jàǹkárí wọ̀ wọ́n ní lọ́ọ́ máa ń páàkì sí.
Yeah. Ah, Ọlọ́run ṣeun.
Olúwa ṣe.
Mr. Gaji, ẹ ṣé gan ni.
Kò tó pé what are friends for?
Ìyá táwọn òyìnbó yẹn máa ń pa mí lẹ́rìn.
Ẹ ṣe jẹ́ ká wọ bedroom mi. Ẹ̀wù gbónú lé.
Mr. Gaji, ẹ wo, kò síbi tí mo kánjú lọ.
Ẹ́ ọ̀
Mo ti dé, mo ti dé náà nìyẹn.
ó máa wù mí o, ó wù mí bí kẹ́ wọnú ilé yẹn ni o.
Ẹ jẹ́ kí n ṣe. Ẹ má bọ́dà ara yẹn wò, ẹ jẹ́ n dúró báyìí náà.
That
Ìgbàdẹ tí ní ká má bọ̀dà.
darling, your food is ready. Shake himself.
My goodness.
Hello.
Hi.
Please, who are you?
Who náà ni?
Oh. Ẹ ń bí mi, àbẹ́mi ló yẹ kí n bí yín pé who are you?
Kò bí mi pé who am I? Àbí kí ló ń sọ? Who is this person now?
Who náà ni?
Láti bo ló ti wá?
Mr. Gaji, who is she?
Ó ń bi mí who am I? Nínú ilé ọkọ mi. Are you okay at all? I said, who are you?
Who is she náà ni? Who and she?
Ah.
Hold on, hold on. This looks more of a drama. Who is she?
Ah, bá a ṣe ń bi ni nìyẹn o, wọ́n ta àwọn tó máa sọ̀rọ̀ dé.
Ẹ káàbọ̀ mọ̀, ẹ ti dé.
Selimo.
Ẹ káàbọ̀.
Anyway, good to see you. Who is she?
Hey, mind your speech. Selimo, who is she?
Èmi mọ̀ kọ́ báyìí, èmi kọ́.
Ṣé mi ni? Ah, ó dẹ̀ ń gbọ́wọ́, ṣé mi ni?
Èmi kọ́, Sàká ni. Mr. Sàká ló ní ṣe àwọn ni.
Darling, I don't understand.
Okay.
Onílé tají, onílé tají o, jàǹbá
Oh.
Wọ́n ní Sàká ní agent.
sọlẹ̀ o. Abẹ́ gbọ́.
Okay. No, Auntie Selimo, okay, ẹ ní sùúrù. Àwọn tó dúró yìí, who are they?
Mo ti sọ náà pé Sàká ni.
Mr. Saka, mo rí Mr. Saka nísàlẹ̀. Kí ló ṣẹlẹ̀? Who are they?
Olóní ṣe ni.
Wọ́n ò nílé.
Darling, darling, what's going on here? Kí ló ń ṣẹlẹ̀ gangan? I don't understand.
Kí ló ń ṣe yẹn jẹ́ àgbọ̀n ìjàre?
Síkírà Bọ́ndíkú.
Ah, Gaji, Selimo, I don't understand. Kí ló ń ṣẹlẹ̀ ẹ̀ẹ́dẹ́?
Síkírà Bọ́ndíkú, mind your sis.
Mr.
Mind
Gaji,
Ẹ
yourself.
ẹ dúró síbí báyìí. Gbogbo eléyìí dẹ̀ ń ṣẹlẹ̀.
èmi kọ́.
Okay, who are they?
Ẹ wò mà, àní ẹ pé Sàká wá Sàká.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ gangan. Ẹ mọ nǹkan tí èmi máa sọ, advice tí màá mú wá rè, ẹ pọ̀ ọlọ́pàá, kẹ́fíbọ̀dì lọ kọ statement.
Irọ́ jẹ́ wọ́n pe Sàká.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ pe ọlọ́pàá, kẹ́fíbọ̀dì lọ kọ statement. Láti bẹ̀ ẹ ń bá máa gbàbẹ̀ lọ ẹ̀wọ̀n àti mọ́ láàárín wa.
Mi ò tiẹ̀ fẹ́ rí yín mọ́ nulẹ̀. Mi ò fẹ́ rí yín mọ́. I don't want to see you again in this house. I don't.
Madam, ẹ dákun, ẹ jèbù rẹ, ẹ fi lè fà wá létí. Ẹ pàápàá jùlọ iṣẹ́ èṣù ló sì wá sí ń bá ìjọ. Tá bá fẹ́ ṣe irú ẹ̀, ẹ lè sáàkì wa. Ẹ dákun.
Kí n fi ya yín. Iṣẹ́ èṣù ni. Ẹ ó ti wá tó gẹ́. Èṣù tó ń tì yín nínú ilé yìí, ó ti tó gẹ́. Kó lọ tì yín sílé ẹlòmíì. Ẹ sọ ilé bàbá tèmi, ẹ sọ di hotel. Bedroom dádì, wọ́n wá sọ di yàrá tó yẹ pé oríṣiríṣi èèyàn ló wá síbẹ̀ wá sùn. Ah, ó ti tó gẹ́. Ẹ máa kúrò ní, ẹ má bẹ̀ mí lẹ́bẹ̀ẹ́ òṣì. Gbogbo yín lẹ máa kúrò.
Àǹtí ẹ má bínú, ọmọ àlè inú tí èbí inú wọn sì máa ń bẹ̀ tí ègbà. Ẹ dákun ẹ, àǹtí mo ní ẹ bá ń bẹ̀ ṣe ti gbọ́ ṣe tẹ̀ rí mi tó ń ṣe mí pọ̀, wọn ò gbọ́dọ̀ bàjẹ́ lẹ́nu mi báyìí. Bẹ́ẹ̀ ṣe ń wò yín, wọn mẹ́rin mo bí, wọn mẹ́rin ò sì ní bàbá. Tí wọ́n máa gbàjẹ́ lẹ́nu mi ní kí náà mo fẹ́ máa jẹ? Ẹ ṣàánú mi, Ọlọ́run ṣàánú ẹ̀yin náà. Ayé ò ní sọ pé ẹ ṣe jèrè iṣẹ́ yín bẹ́ẹ̀ ṣe ń wò.
Ṣé wà tágbàlagbà ń wù lẹ́yìn náà wù? Ṣé yẹ kó máa bá àgbàlagbà nídìí kí ló bá yìí wá? Ẹ mama cook, ẹ̀yin náà dẹ̀ bá wọn sòótọ́ ọ̀rọ̀. Ṣé ilé advice wọn ni àbí irú?
I said to God. Mo ń bá wọn sọ. Nígbà tí mo tẹnumọ́ tí mo àgàgà yìí ló ṣe èyí ọ̀kọlà yìí. Bá mo tẹnumọ́ títí àti wèrè aláṣọ búlù tí mo tẹnumọ́ títí títí tí wọ́n bẹ̀rẹ̀ sí ní bú mi. Kí ni tèmi ń bẹ̀? Èmi ṣọwọ́ yọké, èmi máa kú sí ọ̀rọ̀ lọ́rọ̀, òbí ni mí, ìgbà rọra dákẹ́.
Ẹ dákun, ṣé rí gbogbo ohun rèé ìṣẹ̀lẹ̀ láìsẹ̀? Ẹ fi wí ànábù àmọ́ ọmọ ṣara làwọn lè wà ṣara. Ẹ fi ojú wa. Ẹjọ́ tó rọ̀ lọ́hùn, ẹjọ́.
Òótọ́ ni màmá sọ, òótọ́ ni. Wọ́n pè mí, wọ́n fẹjọ́ wọn sùn. Èmi náà dẹ̀ wá pè wọ́n gbà ẹ gbogbo nǹkan tẹ̀ ń ṣe wáyé tẹ̀ ṣe máa hurú wà báyìí. Kí ni mo sọ̀rọ̀ yìí fún ni? This audacious and bastard woman. Ó fẹ́ ó bú mi gan ni o, woman tẹ̀ ń wò.
Ó bú mi ó fẹ́ pa mí, ìyẹn Sẹ́límọ́.
Ẹ̀ẹ́ Sẹ́límọ́. So wọ́n tiẹ̀ tún bá yín sọ ẹ gbọ́. Bọ́ mo ní Sọlá ní sùúrù náà. Ó tiẹ̀ ti tó gẹ́. Ó ti ṣe kí ni? Ó ti tó gẹ́. Wọ́n sọ ilé tèmi, wọ́n sọ di hotel. Bedroom bàbá mi.
Pẹ́nu ilé tó ṣe yẹ kó jẹ́ ìnáwó máa bá rú àwọn ìwà burúkú yìí lọ́wọ́. Torí wípé ọ̀rẹ́ mi ò sí nílé, ó travel, ẹ wá sọ ilé di nǹkan mímọ́ lọ́wọ́, ẹ wá sọ ilé di hòtẹ́ẹ̀lì, ẹ wá bẹ̀rẹ̀ sí í gbóríṣiríṣi èèyàn wá síbẹ̀. Wàá rútọ́ náà mọ́ wọn lára ni. Wàá rútọ́ náà mọ́ wọn lára ni because amúnigbẹ̀ṣẹ̀ làwọn eléyìí. Bíbélì dẹ̀ sọ wípé kí a dáríjì àwọn tó bá ṣẹ̀ wá, káwọn náà kí Ọlọ́run kó lè ṣe kíni, kó lè dáríjì wá.
So nǹkan tó máa sọ nìyẹn.
Má jẹ́ kán sọ ẹlẹ́nu o.
Ilé tí wọ́n sọ jọra wọn, ẹ̀yìn bedroom dájú wọn, àwọn àgbàlagbà tí wọ́n máa ṣọ́ ní là ń gbé wá bẹ̀. Bedroom kejì là ń lọ àwọn ọ̀dọ́ ọlọ́mọge.
Ṣé o ti gbọ́? Ilé daddy tèmi yẹn jẹ́ service apartment, ó gbọ́ ni.
Ẹ dàrú ni.
Ò ní kú rè.
Ó yẹ tẹ̀. Ẹ fọwọ́ tún bá wa wí ẹ̀fọ́ sí wọ́n wa mọ́ra.
Ta ni kó wọ́n mọ́ra?
Madam.
Sọlá, ó ti fẹ́ yọ bàtà lẹ́sẹ̀ mi wò.
Musalaja.
Ẹ jọ̀ọ́ nítorí Jesus Christ.
Mílíkì tẹ́ni ìpele lérí gangan ni wàhálà.
Tí ewé bá ti pẹ́ lára ọṣẹ, ó máa ń dọṣẹ.
A ti dọṣẹ.
Ọṣẹ òṣìwò lẹ́dà.
Màá fi nǹkan fún ọ ẹ madam, ẹ má bínú madam, ẹ jọ̀ọ́ nítorí Jesus Christ, ẹ dáríjì wọn. Ọmọ àlè ni wọ́n, àgàgà ilé ọ̀pọ̀
Kankan wò ń sàlẹ̀ jẹ́ wà báyìí.
How you doing?
Yes, darling. What on your body?
Oh.
Hey, baby. How you doing?
What have you been doing?
Oh, I was in the kitchen. Yeah, I got a surprise for you. Mo ti rí ẹ, o ti ń ṣe mú báyìí. O ti gbọ́rùn òdòdó nìyẹn, right? Ah, mo pé o ti gbọ́rùn òdòdó ni. That's why èmi náà ṣe ní kí n surprise ẹ. Bí mi náà ṣe ń gbóòrò ẹ̀ mọ̀ pé nǹkan tó bá ti ń gbòòrò báyìí ló máa ń wùn ẹ̀jẹ̀. So I have to go down the street to get you a plantain. You understand? So ọ̀gẹ̀dẹ̀ tí mo dẹ̀ ń ṣe yẹn is almost done just for you. To surprise you.
So torí ọ̀gẹ̀dẹ̀ tí mo ní mò ń gbòòrùn, òun ló ṣe lọ́ndé dòdò.
Just for you.
Kò mi jẹ mọ́.
Are you kidding me?
I'm telling you.
How?
Kò mi jẹ mọ́. Mo ń ṣe party kan down the street nígbà tí mò ń bọ̀. Tó bá gbòòrò jollof rice yẹn, òun gangan ló wù mí jẹ.
Huh?
That's what I want now.
You don't tell me that. Pé bó ṣe ń bọ̀ sí, òórùn jollof rice tó gbọ́ ní party oní party ló ń wọ̀n ẹ̀jẹ̀.
Yes.
Okay, fine. Well, if that should be the case, jẹ́ kí n lọ sí jollof rice fine then.
No, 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 baby, no. Oh, get it. Jollof rice party yẹn gogogogo. Oh, understand craving mi. Òun gangan ló wù mí jẹ. Òun ni mo fẹ́.
Okay, baby girl, tó bá pé jollof rice party yẹn náà ló insist pé òun ló ń wọ̀n ẹ̀jẹ̀, I can do that for you. You know I'm a great cook. Come on, you can dáná fún ẹ.
No, baby, no. Ah, you don't have to cook it. You know what?
Okay.
Let me get a plate. Yes, let me get a plate. Màá lọ síbẹ̀, màá lọ gbà, màá ní kó fún mi. Wọ́n máa fún mi. Party ni.
Sorry. Ọlọ́run ò ní ṣe tèmi bẹ́ẹ̀. Ọlọ́run ò ní ṣe tiwa bẹ́ẹ̀. I mean, pé kó lọ mú abọ́nulé yẹn ká lọ tọrọ oúnjẹ ní party oní party. You mean party tó ti mọ èmi àti ẹ?
No, Damola ò tọrọ. Mo fẹ́ lọ gbà ni, wọ́n máa fún mi.
Baby, just give me a minute. Jẹ́ kí n prepare fún ẹ, right?
No, don't stress yourself.
Baby, no, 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 no. Ronú báyìí now. Party oní party. How do you feel?
Ṣé wọ́n respect èèyàn ni?
No, I didn't expect anybody.
Let me check. Go and check what's on fire. Yeah.
Let's see who's at the door. Báwo ni ibi tó lọ?
Yeah. Hello.
Good afternoon.
Good afternoon.
Yes, my name is Faye Martins.
You're welcome.
Damola. Ṣé tí mò ń pè ẹ́ láti bí oṣù 2 tó gbé call mi?
Lóòótọ́ mo rí àwọn missed call, but mo kàn rò pé kò necessary pé kí n pè mí. And inú mi dẹ̀ dùn pé ìwọ náà ṣe wọlé. You can relate with what is on ground.
Damola. Damola, hold on. It's like there's something I'm not getting right. Ṣàlàyé fún mi dáadáa, kò yé mi.
Ṣé nǹkan tó ń sọ ni pé láàárín oṣù mélòó tí mo fi sáré lọ sí US, mo ti fún yàn lóyún? Dàmọ́lá, that can be true. Dàmọ́lá, sọ̀rọ̀.
Kò sí nǹkan tí mo ṣe fẹ́ sọ for now láti ṣáà má bẹ̀, ṣáàjọ má bínú sí mi. Jọ, jọ, torí mi ò lè sọ pé mistake. Jọ, má bínú.
Dàmọ́lá. Dàmọ́lá. So gbogbo nǹkan tó ń sọ fún mi látijọ́ ẹ̀ lórí irọ́ ni, and that I love you, I'll do this for you, I'm gonna do that for you.
No.
What about the promises you made to me? Have you forgotten all I sacrificed for you? Damola, you're nothing but an ingrate. Aláìmoore ni ẹ́. I picked you up when you were nobody. I did almost everything for you. Ọmọ gọ́tà yẹn and I took you up. Ìwọ, ó lè olójú kòkòrò. Sórí gbogbo onulé pátápátá. Títí kan Damola himself. Hard-earned money mi ni. I labored for it all. Damola, kò sí wàhálà o. Sórí gbogbo nǹkan tó ṣe fún mi pátá. Ọlọ́run á bá mi sọ fún ẹ. Ìwọ olè, ìkà, olórí burúkú, ọmọ ọ̀rọ̀ kí ọmọ àtọkọ wá balẹ̀ jẹ́. You go digger.
Wait, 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 wait. Just easy.
Wọ́n lámùkún wo bí ẹrù rẹ̀ wọ́. Àmùkún wo bí ẹrù rẹ̀ wọ́ nílé ayé. Àmùkún looked back and said, òkè lẹ̀mí wò ó. Come on, check down below. Ìpìlẹ̀ bá ti bàjẹ́. Àbílẹ̀ díẹ̀ o. Olódodo yóò ṣe.
Àní níbo ló wà?
Inú yàrá ẹ̀ náà ló wà. Ẹ wò ó, látìgbà tó ti dé báyìí ní ti ń wẹkùn mu. Torí ọlọ́mọdé ayé láburú, bí mi sì ṣe wà, ó ti ń kùn mí.
Ọlọ́run jù sùn òun kú. Òun kùn ẹ̀. Nítorí àwọn ẹlẹ́rú ò tí ì sùn wọ́n ló fẹ́ sùn. Yóò nǹkan máa kàgbá kò nìyẹn. Nǹkan máa ṣe wá tí nǹkan bá ṣe. Kò lè sùn o.
Àbúrò kí mo wá kóra mi sí báyìí náà nísìn. Ta ló ní wá sọ fún yín náà? Ẹ wo, èmi ẹ ṣe ẹrú house help lèmi o.
Olóyìnbó ikú sílé. Owó iṣẹ́ WhatsApp ni. Kí ni ìyàtọ̀ WhatsApp àti ẹrú?
Ẹ wọ́n wò ya wa. Ìyàtọ̀ tó wà ń bẹ̀ báyìí gbọ̀nàgbọ̀nà ẹrú house help. House help ẹ ṣe ń wo olùrànlọ́wọ́ ni. Àmọ́ ẹrú kí lè wo ẹrú náà? Messenger.
Messenger. Wọ́n dàkóyìnbó wèrè ẹ lọ. Olóyìnbó ò ní kú sílé. Take me to the hospital. Ó yá ń bẹ̀.
Ẹ ṣáájú.
Ọ̀dà. Fúrẹ́ pè mí. Fúrẹ́ pè mí. Màmá ló wà lẹ́nu ọ̀nà, màmá ló ń sọ̀rọ̀ o. Ṣílẹ̀kùn, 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 jọ.
Sọ fún yín pé òní sílẹ̀ ẹ já lọ sùn.
Fúrẹ́ pè mí. Màmá ló ń sọ̀rọ̀, ṣílẹ̀kùn, ṣó gbọ́ ọkọ mi. Ṣorí jẹ́ ń sọ fún ẹ, ọ̀rọ̀ téèyàn bá fi sínú, téèyàn ò sọ pẹ̀lẹ́yìn ọ̀kan, ó máa ń bàyàn nú jẹ́ ni o. Èèyàn kàn máa ronú títí tí èèyàn máa fi ní ìfúnpá ni. Ṣílẹ̀kùn kó bá mi sọ̀rọ̀ ọkọ mi. Jọ ọkọ mi, Ọlọ́run mo fi bẹ̀ ẹ́, Ọlọ́run ní pé ti ẹlẹ́kùn. Ṣílẹ̀kùn.
Bàbá àgbà tó bá gbọ́ nǹkan tó ti lọ sùn.
Ṣé ó ṣì? Ìbúwọ̀ ní abiyamọ ní abiyamọ ni. Fílẹ̀ pẹ̀lú ọkọ mi. Ibi ni màá wà sílẹ̀ máa fi mọ́ o.
Mama, Grandma, ẹ má sọ fún mi pé bíbá ilẹ̀ sùn.
Wọ́n lámùkún wo bí ẹrù ẹ wò.
Ó máa sunkún mọ́ ni.
Amúkún wo bí o ẹrù rẹ wọ̀ nílé ayé.
Yìí kò jẹun, ẹni ọmọ kú lọ́wọ́ ẹ̀gbọ́n jẹun ká máa lọ́kùnrin ọkùnrin tí kò ṣe é gbé pọ́n bó orí téńté ọwọ́ báyìí ni máa ń mú wọn sí tí wọ́n ti ṣe kí èèyàn á tá dànù ni yẹn ló fi ń sunkún tó sunkún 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 tó yìí.
Amúkún
À lápara ẹ̀ wàá rí gbà tọ́lọ́run bá máa dákòló ẹ padà, tọ́lọ́run bá máa múnú ẹ̀dùn, tọ́lọ́run máa pèsè ọkọ orí ẹ̀, ọkọ àyà ẹ fún ẹ, adé orí tó máa bẹ́ẹ̀ títí dọjọ́ alẹ́ tá wà pẹ̀lú ẹ tí ò ní kúrò. Ọlọ́run máa ṣe é.
Àmín Jésù.
Ọlọ́run máa ṣe fún ẹ.
Àmín.
Sórí wá gbọ́ ọkọ mi, ẹkún tó ń sun ó ká mi lára gẹ́gẹ́ bí abiyamọ. Màá dẹ̀ jọ ẹ́ lójú. Mo máa bẹ̀rẹ̀ àwẹ̀ látọ̀la lọ. Bẹ́ẹ̀ ni àwẹ̀ funfun ni, mi ní break.
Àwẹ̀ funfun.
Màá máa ní ìbẹ̀ lọ́hùn fún ẹ pé adé orí ẹ tó máa jókòó tí ẹ dojú alẹ́ báyìí kọ́ lọ́n bá mi pèsè ẹ fún ẹ. Wo kó tó di ọ̀sẹ̀ kan, wọ́n máa wẹ mí o. Kó tó di ọ̀sẹ̀ kan báyìí wàá rí pé ọkọ orí ẹ, ọkọ àyà ẹ báyìí ló máa wá ẹ wá. Á dẹ̀ jókòó tí ẹ dojú alẹ́.
Grandma, kó tó tọ̀sẹ̀ kan.
Mo ti gbàwẹ̀ fáìmọye àti tó àwọn ọmọbìnrin tó wọ́n á tó obìnrin bíi 15 tí mi bá exaggerate, wọ́n á fẹ́ tó 25. Bẹ́ẹ̀ ni tó yẹ pé láàárín ìjọ 4 sí 5 tí mo fi ń gbàwẹ̀ yẹn báyìí, wọ́n á pè mí pé mọ́mì, adé orí ti yọjú.
Grandma.
Wọ́n lọ bèrè ìyàwó, má jẹ́ kí n dárúkọ ẹni ńlá ni.
Obìnrin 15 sí 25. Ibo lẹ ti máa rí wọn?
Àwẹ̀ funfun gbò ni wọ́n máa ń rẹ́ǹtì mi ni.
Ṣáwọn èèyàn ní problem ọkọ tó pọ̀ gan lu yìí ni?
Ah! Wọ́n rẹ́ǹtì mi ni o, wọ́n rẹ́ǹtì mi fún àwọn èèyàn oníṣòro ọkùnrin. Ah! Rẹpẹtẹ. Ṣé tí n bá ṣe tiẹ̀ ń sìn, ṣé mo fẹ́ lọ sọ fún yàn pé mi ni mo gbàwẹ̀ fún? Ìwọ ló máa mọ̀, wàá join association tó wọ́n máa ń ní meeting. Ẹ̀ẹ̀kan máa ẹ̀yin tẹ́ máa tọ́jú mi. Wàá kàn join wọn wà náà tí wàá ti ládé orí ìwọ náà bọ́ sí sáìdì wọn.
Bípínlẹ̀ bá ti bàjẹ́ o, kí ni olódodo yóò ṣe o?
Kò lè sí ọmọ wòríà, ọmọ wòríà kó má bàa rẹ ló kéré.
Bípínlẹ̀ bá ti bàjẹ́ náà, kí ni olódodo yóò ṣe?
Ṣùgbọ́n má ronú o, ṣé ń lọ bẹ́ẹ̀ gbé pounded yam tó bá dọ̀bẹ̀ fún
Bípínlẹ̀ bá ti bàjẹ́ o, kí ni olódodo yóò ṣe o?
àbí kí n gbé láàsì wàá lè fi ti sọ̀hún. Òkè láì ṣe kò ṣe nǹkan.
Bípínlẹ̀ bá ti bàjẹ́ náà, kí ni olódodo yóò ṣe?
Ẹ wọ̀ náà, ẹ wọ̀ náà. Mo lọ fẹ́ gbé sí.
Mo máa gbé sínú bíbá yìí.
Ah, ẹ prefer no boot.
Ah, rárá.
Okay.
Yeah.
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 Ẹ pẹ̀lẹ́.
Thank you very much.
You're welcome. You're welcome.
Kí lorúkọ yín?
Ṣémi.
Ṣémi, Ṣémi lóore.
Yeah. Yeah, Ṣémi lóore.
So how do you feel táwọn èèyàn bá pè ẹ́ ní Ṣémi?
Well, mi ò ń fi òbá kan orúkọ mi ni. Ṣémi ní short form Ṣémi lóore, so orúkọ mi náà ní méjèèjì. Máa dá wọn bẹ́ẹ̀ ni.
Eh. So what if I call you Ṣémi lóore?
Nǹkan tó bá wù yín lẹ lè pè mí. Àtúbà orúkọ mi náà ní méjèèjì máa dá yín lóhùn.
Okay, it's all right. Anyway, Fúrẹ́pẹ̀mí Martins lorúkọ mi.
Wow, good to meet you. Good to meet you.
Mo máa ń rí around.
Èmi. Èmi ò gbé ládùúgbò yìí, èmi kàn máa máa hustle mi ni, èmi ò gbé ládùúgbò yìí.
Eh, ó dẹ̀ rí mi rí, ò mọ̀ mí.
Mi rò pé bóyá mo pàdé yín rí ni.
Anyway, it's okay. Èmi náà gbé ní Naija. US based ni mí. Mo kàn máa ń wálé once in a while ni.
Ẹ̀yin ará Amẹ́ríkà rèé o. Nàìjà làwa wà o, ọmọ Nàìjà ni mí, mo lè fi ń ṣí Pepsi, Nàìjà ló bí mi sí. Ẹ̀mí ò dé Amẹ́ríkà rí náà bọ̀, àmọ́ tó lọ́ọ́ lè ṣe. Bóyá ọ̀la èmi náà lè rówó gba visa káwọn náà apply ká dìbò àwọn náà dé ìlú ọba tó lọ́ọ́ lè ṣe.
Ọmọ Naija, Ọlọ́run á ṣe lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Anyway, kò sí problem.
Yes, ma'am.
So, no wàhálà.
Mi ò mórúkọ yín mà.
Fírèpèmí lorúkọ mi.
Okay, Oh, interesting.
Fírèpèmí Martins.
Good to meet you. Tí ẹ bá bínú iṣẹ́ máìkì yín gba nọ́mbà yín.
No, it's not a problem.
Kí n lè máa pè yín ní o because kẹ má lọ lólúbára mi rìn èmi làwọn ń wà o. Ọ̀yá mà.
Okay, 0802 33 11 4471.
002 33 11 4470. Okay, màá ṣe.
All right, darling.
Àmọ́ àìtí.
Ah, no, má worry. So, má bínú pó kéré.
Ah!
Ṣé ti gbọ́?
Ah! Àwọn tá à ń ṣẹ́rù sórí gan fún wọn ò sọ tó lè ẹ̀yin alábàgẹ́ afárádúró lè.
It's all right. Just call me, eh?
Ẹ ṣe gan, máa flash yín ni màmí ní káàdì.
Okay.
Wọ́n ní rọra o.
Oh my God.
Ṣé o wà comfortable níbí bàbí? Ibi ghetto, ibi tẹ́mi ń gbé tí mo forí pamọ́ sí rẹ̀. I understand tó o bá wà comfortable because òru lè máa mú àbí bóyá ó tight and other things. A lè lọ síta ká lọ gba fresh air.
Ṣe mí lóore.
Yeah.
Ṣorí, ibi tí ìfẹ́ èèyàn bá ń gbé, lèèyàn máa ń bá fi ìfẹ́ gbé. Ṣorí, bí mo ṣe wọlé tí mi ò bá wà comfortable, ẹsẹ̀kẹsẹ̀ ni mo ti máa sọ fún ẹ. I'll spell it out to you.
I understand, but nǹkan tí mo sọ ni wípé your kind of person, I won't say o ṣe tó kọ́kọ́ wá mi wá sí ìlú ibà, but your kind of person, mo rò pé o lè you.
Ṣe mí lóore.
Yeah.
I am very much okay.
Okay.
Ṣe mí lóore.
Yeah.
Jókòó.
Fi rẹ pè mí.
Ṣe mí lóore.
Do you really love me?
Mo nífẹ̀ẹ́ ju bó ṣe lérò lọ. I love you heartedly.
Thank you
You're welcome.
so much. Ó tó jẹ́ mẹ́ta tá a ti ní náà ni, but mo lè rí nǹkan tó máa tutù yẹ.
Ṣe mí lóore. Save me the stories. I am okay.
Generator mi bàjẹ́ ni o.
Ah, má bother rẹ. I know the right thing to do. Hmm?
Àbọ̀ àjẹ noodles.
Ah.
Ìṣe gáàsì gan wọn ni fẹ́ ṣàlejò ni.
Ṣe mí lóore. Mo wà okay. Mo wà okay. So,
Mo lábẹ̀bẹ̀ ọ̀.
má bother rẹ. Ah, wo embarrass me.
Ṣùgbọ́n tí mo gba bíbá yìí, actually,
Ẹ wọ̀ yẹ ká ní sùúrù, mo calm down, mo calm down. Ìgbà alábẹ̀rẹ̀ ọ̀rọ̀ fẹ́ tèmi àtọmọ yìí play gan tẹ̀sí sáré sọ pé bóyá mo ti gbowó. Ẹ jẹ́ ká trust ara wa sí for every business in life. I mean, trust is very very essential. You need to trust people you're dealing with. That's how it works.
Ẹ wo ẹ sẹmẹ bọ́dà wo má jà síbẹ̀. Kò sí trust bẹ́ẹ̀ yóò bá wá trust kì í ṣe irú ẹ̀ lèyàn trust.
Why?
Àwọ̀ ẹ̀kọ́ sẹ́ẹ̀dì ni ló bá ka APC ọkà dérí sẹ́ẹ̀dì ọkà dérí ìgbì ni. Níwọ̀n tó yẹ pé tó bá gbowó bó ti wà yìí ni àwọn ò mọ̀. Lẹ́yìn tẹ́ ti bára yín lò bí oṣù bíi méjì tífẹ̀ ti wọnú ara wọn, tí wọ́n bá ti wá ń gbowó báwo làwọn ṣe mọ̀ pé wọ́n ń gbowó?
Na so dem dey collect money now. Bó ṣe easy nìyẹn. See Saka, hey, calm down, calm down, you calm down.
Ẹ abẹ́ gbọ́.
Saka, na so dem dey collect money. Why? Sórí ọkùnrin lèmi, kò yẹ, máa kọ́ tómi sọ́jú kí n ba lè tẹ̀lé tútù. Gbogbo kí ni wà lórí mi tí mo ti plan, tí mo ti pin, tí mo ti lock, tí mo ti knock, tí mo ti pound, tó yẹ pé mo kọ́ mi access ẹ̀ máa gbowó jáde ni. Ẹni máa ní sùn náà ṣe pé ah.
Nana mú ló pa wá àbí? Àwa gọ́ àbí? Wo Sàkárè o.
I see am.
Mr. Sàkárè, èmi èsè Sàkà kó mọ́ lo Sàkà máa jẹ kankan fún mi.
I know am.
Bẹ́ẹ̀ ni, bó ṣe ń wò mí, ọmọ Èkó sànsàn ni mí.
Wow.
Èkó Ìbàdàn pàtàkì.
Èwo tún lè kó Ìbàdàn pàtàkì, ó bẹ̀rẹ̀ dáadáa nù.
Ah.
Má bínú.
Wo jẹ́ sọ fún ọ, ọba aláwo tó ṣògùn àrẹ̀mọ fún àgàn, tí ń jó tí ń yọ̀, tó ń gbàlù, tó ń ṣe kùlùkùlùmù kí tí náà ń dùn.
Tínú ẹ̀ ń dùn, tínú ẹ̀ ń dùn.
Ṣé má tàn ọ́, ó lè dọ̀sọ́kùn orúkọ kó gbọmọ ń pa lọ́wọ́ rẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Dandan dandan.
Wo níbi tá a bá dé yìí, Ghana múlẹ̀.
Ìgáyìí ìgáyìí ìmúlẹ̀ ni gángan òun ló sùn ọ̀jù.
Yà, Ghana múlẹ̀, á múlẹ̀ ni.
See, mo na see Saka.
Bẹ́ẹ̀ ni ẹni ó bá dalẹ̀ báyìí ó balẹ̀ lọ.
Saka, mo na calm down.
Ṣé lọ ra bíléèdì wá?
No, Adani go lọ́ra.
Èmi ló lọ sàká fún
Guy, listen, ma clear you, ma clear you. See, all those things with no.
láì dúró lójú ọ̀nà.
Báwo múlẹ̀ yẹn, ẹ̀kọ́ gbé ẹ̀kọ́ wa, kí là ń bára wa fà á?
Jẹ́ lọ ra bíléèdì kápára wa kápájẹ̀ lá, kápájẹ̀ wa lá ní nǹkan ní jẹ́ múlẹ̀.
Wéètì o ṣe ràáké náà, ó ṣe já pọ́n mi lá. Wọ́n mi dáadáa, sí èmi kankan tí gbowó mi, tí gbọ́ pẹ́ mi, tí fresh, èmi kò tí máa ṣe kinní náà, mi tí máa ṣe normal. Ẹ sáré sọ, ẹ wo ìjọba tí mo mi ṣé mi dọ̀wọ́ rú ni? Ẹ bọ́ ẹ wà dọ̀wọ́ rú ni.
Sẹ́mẹ̀ ọ̀ ń dọwọ́rú bó ti wà yìí, kódà ọ̀ ń dà fọ́ọ̀dù kò sẹ́ni tó lè dàrú tó tí wọ́n bá wá dọwọ́rú tó dà fọ́ọ̀dù tó sùn ọ̀gẹ́gẹ́ ìgárà múlẹ̀ tábà ti múlẹ̀ ó ti tẹ́ ọkàn bá mọ́.
Black say na no dey where I dey. Ṣé ẹ wà ní mo ti ń gbọ́ pé mi kan máa ti máa fresh náà, máa ti máa wọ bẹ̀, tá máa jù, máa ti máa di. Ẹ ti máa rí pé owó ti wà lọ́wọ́ mi. Bẹ́ẹ̀ ṣe wà gbẹ́ kan rọjú mọ́ owó iṣẹ́ ìrìn ṣiṣẹ́ ìrìn ẹ bá mi kàn ni. Ṣé bá mi kàn ni tẹ́lẹ̀ mi kàn mo kàn náà.
Ọlọ́mọdé ọkàn
Àní ohun tó ń
Tó yẹ ẹ
palẹ̀,
gbádùn, ohun tó ń
wọlé
ọlọ́mọdé ọkàn palẹ̀ tó ń
gbádùn
ẹ ń béèrè owó, kí ló ń gbádùn, kí ló ń gbádùn.
ṣe, tó nǹkan ní tó nǹkan ni, ó pé ó tó gbàbẹ̀ sọdá, ta ni gángan?
Sí middle mẹ́ni yín, oyè yín, èmi kan jẹ́ kí n cash out kí n 50 àbí kí n 30% ní ẹ̀jẹ̀ tí gbowó ẹ kàn rọjú mọ́ dáná múlẹ̀ múlẹ̀. I no get time for those múlẹ̀ tẹ́ bá lè ní sùúrù kí bẹ̀rẹ̀ sí ní cash out ní wàá sọ̀tì yín. Àkí ló ṣe ní àpíkà ní ìnà ẹ̀dẹ̀fẹ̀ gbé ẹ wọ ẹ lọ jàre ẹ má ní náà lọ.
àbí wèrè lélẹ́yìn ni. Sọ́wọ́ pé lérí búyì ti ń gbowó, sọ́wọ́ pé yóò ti máa gbowó bó ti ṣe ni.
Ẹbí wọn náà ló fà á, ẹbí ẹni tó ní agbára lélẹ̀, ṣé lè rí nǹkan nàgbọ̀nàgbọ̀n sànsàn, ọmọ tó yẹ ògbọ̀n, Andy the Giant, ẹbí wọn lọ gàn, gángan ni ọ, kí ni rí?
Ọ̀rọ̀ lọ. Kí ló rí?
Mo ní kí ni rí? Wo bó ṣe wà, tó bá lòun gbọ́n bí ifá tó mọ̀ bí ọ̀pẹ̀lẹ̀, ọ ń jẹ́wọ́ fún póbìnrin ni mí, èmi mọ̀ ni.
Ké mọ́ mẹ̀mẹ̀.
Wo ẹ̀mí ò wá jẹ́ oyè wọn dọ̀bù rẹ̀ fún pé obìnrin ló lè te àwọn ọkùnrin àgbàlagbà báyìí àwa gbọ́n òun tó jẹ́ ọmọdé ni òmùgọ̀ ni. Ah, tí n bá ò díẹ̀, tí n bá ò díẹ̀.
In blood gonna dry.
Oh, gonna die, die, die.
Gonna dry.
They gonna die. Oh my God. Ẹ̀yọ́.
Who no no go know? Who know am too much go pẹ́mẹ́.
Nínú no go no. Hell, wo kò fowó lẹ̀ o, kò fowó lẹ̀ pẹ̀lú ìbò rẹ̀ o.
Nonsense body. Kò lè filẹ̀.
Bí nǹkan tí mò ń sọ, ẹ ṣáà kàn bá mi bẹ̀, ẹni kó ṣàforíjì mi. Mo ṣetán máa ṣe gbogbo àtúnṣe. Ẹ máa ṣàtúnṣe. Kí ni màá fẹ́ ṣe? Ẹ ṣáà sọ fún gbogbo nǹkan tí mo ti ṣe látẹ̀yìnwá tó ló ń dùn yẹn, mo ti ṣetán láti tún gbogbo ẹ̀ ṣe pátápátá. I dey continue life wa. Ok, ẹ ṣé, ẹ ṣé. Téèyàn bá ń ṣe lọ́hùn gan, téèyàn bá kúnlẹ̀ tó bá gbàwẹ̀, tó bá bẹ lọ́hùn, á dáríjì yàn. Èmi ṣáà ni mo mọ̀ pé mo ti ṣìwàwù, mo ti ṣiṣẹ́ sí i. Òun náà ló jẹ́ kí n máa sọ pé ṣáà bá mi bẹ̀. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ máa tún pè yín padà lọ́la kí n lè mọ̀. Ẹ ṣé gan, ẹ ṣé o. Ọlọ́run á tún ní àtọ̀nà yín ṣe. Ẹ ṣé o.
Thank you.
Kò tọ́jú ọ̀rẹ́ mi.
Guys, Ọlọ́run ló ń tọ́jú wa.
Ọ̀rẹ́ mi mojú lọ sọ́jà o.
Just do my best.
So, báwo ni iṣẹ́?
Dúpẹ́ iṣẹ́ ń lọ kò kọjá faradà ó doing well. You guys are really cool friends.
Thank you so much.
Ẹ pẹ̀lẹ́.
Thank you.
You guys are really cool friends.
Ṣùgbọ́n, yes.
Careful, careful.
So, báwo ni iṣẹ́? Ṣé everything lọ?
Bóyá kò kọjá faradà, now mo wà old, mo wà ní leave. Mo wà ní leave for now.
It's good. Ah,
Lọ́dọ̀ àwọn nǹkan tó ń ṣe o má dà sórí tébù o.
Ibo lòun náà wá wà látẹ̀kùn báyìí.
Mo wà lórí call ní ó sọ̀rọ̀ lórí fóònù.
Ẹ̀rẹ̀kú gbádùn mi.
Yeah.
Ah, hey, ọ̀rẹ́ mi enjoy o. Hey. Ah, kí lòun náà wá ṣe látẹ̀kùn báyìí?
No, no, àìwọ̀n náà ló sọ̀rọ̀ lórí fóònù. Ọ̀rọ̀ á tó dé.
Okay.
Monísọ́lá, ó sì wà lẹ́gbẹ̀ẹ́ kọ́ mi látẹ̀kàn. Ó yá, ọlọ́kọ̀ ti dé.
Ah, ẹ dẹ̀ rọra.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Àwa náà máa mà ní tiwa. Tí bá ní ká bá yín keep company wọn náà ni.
Yeah. Baby.
Yes, darling.
So
Má bínú. Ó ní owó kan tí mo retí. Mo gba tí mi ò rí, mo wá pe account officer mi. Ó wá confirm fún mi pé owó yẹn ti wà ní account mi.
Oh, that's good.
So ìwọ náà, o máa tún rí alert.
Oh, thank you, darling.
You're welcome.
Thank you so much, darling. You go, my love.
Yes. Sẹ́límọ́,
Mọ́.
oúnjẹ ń kọ́.
Oúnjẹ. Food. Ẹ ó ti fẹ́ jiná. Ẹ jẹ́ lọ gbé wá.
Wọ́n ń wọ ẹnu wa ni, òun náà fẹ́ dá sí nǹkan tá à ń sọ ni.
Ẹ má bínú.
Ó fẹ́ lè nìkan gbé kí n fúnra sórí, ó ti fún ba jẹ́sẹ̀.
Ibi wọn náà ló máa fa ọgbọ́n kí ni wọn lè tán díyàn lójú látẹ̀kùn ẹ̀.
Ilé tí ọkọ̀ ti kúrò ní sẹ́fíìsì, mo ti dá padà sábúlé.
Má bínú, Mọ́nísọ́lá. Má bínú, ọ̀rẹ́ mi.
Ǹjẹ́ mo lè bínú sí ẹ?
Ẹ kúlẹ̀ ọ̀gá mi.
Ah, mommy.
Oh,
Yes, ma.
grandma, ẹ káàbọ̀ ma.
Ọ̀pẹ̀lẹ́ wà.
Yes, ma.
Adúpẹ́, àlàáfíà mi.
Ẹ ra grandma, ẹ káàbọ̀ ma. Ṣé mi lóore?
Yeah?
Grandma ni, sórí látìgbà tí ìyá mi ti bí mi tán báyìí ni mọ́mì mi kú.
Wow.
Grandma ló gbé mi láti kókó tí wọ́n tọ́ mi.
Ẹ káàsán bàbá mi.
Wow, wow. Ẹ̀rọ mú mi. Ẹ pẹ̀lẹ́ wà. Ẹ pẹ́ fún wa wà, ẹ lè jẹun lágbára Ọlọ́run.
Ẹlẹ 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 ẹgbẹ̀rẹ̀.
Ẹ wo ẹ sẹmẹ, wo fọkàn ẹ balẹ̀.
Sẹ́mi, sẹ́mi, àwọn ṣé mi, sẹ́mi kan ó yàtọ̀.
Ẹ̀hìn nǹkan kan náà ni. Sórí gbogbo ikú tó pa ní tí wọ́n kàn ní ìdàtí fún mi ni pé gbogbo bí iṣu ṣe kú tọ́bẹ̀ ṣe bẹ́ẹ̀ ni ìkápá tèmi ló wà.
Interesting.
Èmi látọ̀nà tèmi ó tọwọ́ sọ́nà wọ́n put ẹ̀ hin ó ti yọ nísìn. Tó wá rí bójú bá wá yẹjú kó wọn má yẹun. If the eyes is tàṣí eyes, then lo the voice tàṣí the voice. Tó wọn bá ti yẹ ò ní ìṣòro, gbogbo ohun tó wà ń bẹ̀ pátápátá ó máa jẹun lọ ni.
No worry, nothing dey tàsí, nothing dey yẹ. Ó yẹ pín lọ ẹ náà ló ń lọ straight. Kò sí nǹkan tó máa yẹ.
Gbogbo ẹ̀ máa lọ, èmi kan tí wọ́n bá yẹn máa jáde ẹ̀ pé wọ́n ti wọ̀ wọ́n because scope pọ̀ lórí mi gan. Mo ń kó ni mo yẹn máa lo ṣé àná dey hustle no be say.
Mo ti rí mo àti la ẹ ló dé yìí.
So level tá a wà yín sí jọ àmì ẹ̀ la wà lórí ẹ̀.
Mẹ́ta, èmi, ìwọ àti Sẹ́límọ́.
Ó bí sẹ́lẹ̀ wọn.
Sẹ́límọ́, ọmọ kúkú tí ọ wà náà léyìí.
No na Mr. Saka, no na èèyàn fòbìnrin sí pàrọ̀ báyìí tó bá ti ń di level báyìí, tóbìnrin bá ti wọ àwọn máa ya ni àwọn ṣe man to man dẹ mẹ́ta yẹn wọ́n ti pọ̀ jù, àwọn méjì ti wà òkè.
Sẹ́mẹ̀ sẹ́mẹ̀ ọ̀já àwa tá a jáde ọlọ là ń sọ̀rọ̀ sórí tá a bá ń sọ̀rọ̀ pàrọ̀ náà lè tá a bá ń sọ̀rọ̀ dì Sẹ́límọ́ is a dealer. Bẹ́ẹ̀ni sọ wá rí Sẹ́límọ́ kò yẹ pé lóbìnrin mọ́. Ó tọ̀ wá ń bẹ̀ àti bí kéèyàn bá yọ bí kò ń bẹ̀ kọ́ máa pè é lọ́kùnrin. Ọkùnrin ní Sẹ́límọ́. Sẹ́límọ́ is a wèkí guy, is a wèkí girl, is a wèkí lady.
You talk level yẹn máa lọ.
Wo kì í ṣe bí Sẹ́límọ́.
So afa 411 já mi sí tán báwo ló máa
Ẹ wò má jẹ́ àti 419 ara wa yàn níbi táwa.
411 411.
411 anything. Torí ẹ̀yin òjò tó yẹ kó yín kúrò gan mo mọ̀ mọ̀ sideline òjò ọ̀jà torí ẹ̀ mo ṣe mú Sẹ́límọ́ wọlé. Àwọn tó wà náà lè mo fọgbọ́n tẹ̀ wọ́n lọ ta ni. Wọ́n wá ní ìyáálé kan tó wà náà lè ó lè lóhùn sùn ó pe rọrọ ìyá wa ni ó ti dàjẹ́ náà lè má jẹ́ aṣọ gbé tó kù yá sọ́dọ̀ rẹ̀.
No wàhálà tó bá yẹ jẹ́ ìwọ jẹ́ mi sí wúlẹ̀ ẹ̀ já mi sí wúlẹ̀ kí n mọ bóyá lọ.
Sẹ́mẹ̀ máa gbé yé
Na man you be my guy, you be guy. No worry now. Àwọn ọ̀wọ́ ìṣá.
tiẹ̀ ti lọ bí alọ́rìm tiẹ̀ yẹ nígbà tí ládàá yẹ olùsí agùnmánìyè abisokoto tófé tófé táǹpé títà síbi òrò ọwọ́ mi sì pọ́n wá. Ah, what the fuck.
Ṣe mí lóore. Store kan lèmi àti ẹ ti pàdé actually. And ever since tí mo ti pàdé Ṣemilóore, grandma, just like I found the key to my happiness. Ó máa ń múnú mi dùn lójoojúmọ́. In fact, grandma, ojoojúmọ́ ni mo nífẹ̀ẹ́ Ṣemilóore sí. I keep loving him every day.
Ojú làgbàlagbà máa ń yá kí n yá ẹnu. Ìgbà míì wà àgbàlagbà gbọ́dọ̀ yájú kó yá ẹnu. Mi ní lajúlẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀. Sórí àwọn òbí ẹ̀ tán bí ẹ lọ́mọ. Wọ́n ṣe mú mi, wọ́n mú mi bí mọ̀lẹ́bí wọn ni. Wọn kì í jẹ́ kí n sọnù bí ajá tí ò gbọ́ fèrè ọlọ́dẹ. Nítorí ẹ̀mí ní jẹ́ kí wọ́n sọnù bí ajá tí ò gbọ́ fèrè ọlọ́dẹ. Sórí ọmọkùnrin tẹ́mi rí yìí, òfo lórí òfo, asán lórí asán lórúkọ. Kò sóore kan báyìí tó lè ṣe fún ẹ. Ẹlẹ́tàn ni. Kì í ṣe ẹni téèyàn lè gbọ́kànlé. Sórí ojú ẹ̀ bó ṣe wà yẹn, nínú ojú ẹ̀ àtàárọ̀ báyìí ìpín ló kún bẹ́ẹ̀ o. Kò lè bẹ́ẹ̀ dalẹ̀ o.
Grandma, ẹni tẹ́ ẹ̀ tí mọ̀ rí dáadáa. You just met Ṣemilóore. Báwo lẹ ṣe máa sáré jókòó, tẹ máa sáré kọ̀ọ̀kan pé à bọ̀bọ̀ yìí ó ẹlẹ́tàn ni kò ní fẹ́ mi. No, grandma, Ṣemilóore loves me genuinely.
Mo ti gbọ́ ọkọ mi, ṣùgbọ́n tó o bá fẹ́ mọ̀ wípé ó lọ́ọ̀fù ẹ, ó wá tẹ̀lé gbogbo àwọn owó, gbogbo nǹkan míì, ìwọ paramọ́ fún, má túraká. Tó o bá túraká, wàá rí i pé láìpẹ́ láì jìnnà gbogbo ẹ̀ máa já sómi. Ṣùgbọ́n tó bá náwó ẹ̀ fún, tó ń ṣe àyè máa tẹ̀lé ẹ jìnnà. Bọ́n tó o bá ti lè káwọ́ mọ́ra, tó o túraká fún, wàá rí i pé ògidì ẹ̀tàn lásán lásán òun ní lọ́ọ̀fù wo ló ní fún ẹ. Èmi ò dẹ̀ ní dúró kí n wò kó ṣerú ẹ̀. A máa ṣí lọ tèfètèfè ni. Ọmọ mi, olórí burúkú ni sẹ́ẹ̀. Tèmi yé mi o, mo mọ tí mò ń sọ. Èmi pẹ̀lú mi rùn o.
Kí ló ṣẹlẹ̀ mọ́ ẹgbẹ́ mi lórí ó yá ẹni sùn.
Wọlé àyín.
Ẹni sùn.
Lóhùn rẹ̀ ilẹ̀ ilẹ̀ ilẹ̀. Àbí wọ́n ń jọ ni.
Ah, Mrs. Elimo.
Kí ni?
We gather this. Jerry.
Ìwọ àti ta ni?
Kí ni ń wí?
Èmi ò gbọ́.
Can I talk one thing?
Kí ni?
Can I talk one thing?
Sọ́lọ̀.
Okay.
Sọ́lọ̀.
Ẹ kọ́ bá mi sọ fún àwọn ọkọ súnmẹ́yìn.
Níbo ẹ wo ẹ dáná bo ìwé lélẹ̀ wo tó bá fẹ́ sọ̀rọ̀ sọ̀tọ̀ sọ torí ntẹ́mi àti ẹ ta fẹ́ wọ̀ ya jàre owó wa tó wà lọ́wọ́ ẹ Ẹ̀tọ́ wa tó wà ń bẹ̀ tó yẹ kó o ti fún wa lájọ òun làwọn gbà. Ẹ jẹ́ bẹ̀ wọ́n lu tiẹ̀ lámà ni o.
Tó o bá ti kó lẹ̀, tó o bá ti lè kówó lẹ̀, kò sí wàhálà.
Ẹ ṣe no be say I don collect money. No be say I no wan give now. No be say the money.
Nóbi ṣe nóbi ṣe kí ni ó wí?
Kò fi ṣe nóbì ṣe nóbì ṣeré ṣeré.
No, no, no. Ṣe ọ̀rọ̀ yẹn, no be say the money.
Ó tún lọ, ó tún lọ sá, ó ti jẹyà máyà, ẹnà lọ́nà bàjẹ́, ẹnà ẹnà àyẹ̀múyẹ̀mú kò sówó, ẹnà pa.
Ẹ bá mi lu bẹ́ẹ̀ díẹ̀ bàjẹ́. Ó yẹ ẹlú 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 pa kókú ni o, kókú ni o, àlùbọ́mí ni. Ẹlú ẹlú tiẹ̀ pa o. Ẹ bá mi lu pa, ẹ bá mi lu pa, ẹ bá mi lu pa. Tiẹ̀ lámà ni ẹ bá tiẹ̀ jẹ́.
Ẹ gbé ká lọ jù sódò, àní ká lọ jù sódò.
Ẹ jẹ́ kẹjọ yọ gbogbo ojú ẹ̀ kó yọ gbogbo mú ẹ̀.
Ó yẹ gbé,
Ó yẹ gbé ẹgbẹ́ ẹ palẹ̀ mọ́, ẹ palẹ̀ wò mọ́.
ẹ gbé odò ya, odò ya, kúdẹ̀tì lálọ́ jù ọ sí, odò kúdẹ̀tì.
Ó yẹ gbé gbé gbé. Ẹ palẹ̀ wò mọ́, ẹ palẹ̀ mọ́, ẹ palẹ̀ mọ́, ẹ palẹ̀ mọ́, ẹ palẹ̀ mọ́, ẹ fi wèrè wọ́n gé.
Ah, ṣé mi lóore? Ọmọ olè.
Ìwọ ṣe drop mi ní Fagbola junction tí mo lọ. Èmi ṣe ẹ̀sìn mọ̀ kán tẹ̀lé mi.
Okay.
Èmi ṣe ẹ̀mọ́ iye wọn bóyá méjì àbí mẹ́ta. Ṣáà pa àwọn kan tẹ̀lé mi. Wọ́n bẹ̀rẹ̀ sí ní bá mi drag yẹn. Ṣé aláwọ̀ fẹ́ gba fóònù mi?
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Aláwọ̀ fẹ́ gba. Ní mo ṣe fún yín ní fóònù mi o. Wọ́n yẹn bẹ̀rẹ̀ ní ẹ. Ẹ mọ̀ kán máa ṣe mí léṣe tó yìí.
Ṣé mi lóore? Ah, èló ni wọ́n ń ta fóònù? Ó bá ti má bá wọn drag ẹ̀, tó bá mú un lọ adẹ́rà mi. Ìwọ náà wò ó, ṣó fẹ́ kí wọ́n lo ẹ̀pà fún mi ni?
Èmi náà ní kí n ṣe iṣẹ́ ọkùnrin ni. Mo mọ̀ pé wọ́n nà mí tèmi yẹ. Wọ́n nà mí gan-an. Wọ́n yẹn ṣe mí léṣe.
Anyway, pẹ̀lẹ́. Ṣòrí nǹkan tí mo kàn mọ̀ tó máa ṣẹlẹ̀ ni pé àsìkò ti tó tó máa kúrò ládùúgbò yìí.
Ah, that's the solution tí mi náà fẹ́ yẹn.
Yes.
Àdúgbò ti sú mi gan. Àwọn tó ń bínú mi pọ̀ gan ládùúgbò yìí. Kò gbọ́ ó dà pé àwọn mi gan ti steve.
Eh, pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Pàtẹ́.
It's alright, wo. Wọṣọ, jẹ́ ká wá lọ sí hospital kó lè take care. Má worry. Jẹ́ kí n bẹ̀ mú. Eh, pẹ̀lẹ́. Mo wá, mo wá, mo wá. Monísọ́lá. My God.
Farabalẹ̀ kó wò ó tán náà.
Monísọ́lá. Kí n wo kí ni tán? Fún èmi ní Mr. Saka, Sẹ́límọ́ àti Ṣemí lórí ọkọ àfẹ́sọ́nà tèmi tí mo ṣe béèyàn. Tí wọ́n wá fi ń ṣe yẹ̀yẹ́, tí wọ́n ń plan lé lórí, tí wọ́n wá gbé sórí social media tí gbogbo èèyàn wò. Ah, Monísọ́lá, wọ́n ti pa mí.
Olórí burúkú làwọn guys yẹn náà. Ṣé tó bá yẹ pé mo mọ̀ pé nǹkan tán máa ṣe lélẹ́yìn, ṣé èmi máa bá wọn máa bẹ̀bẹ̀ ni? Mo sì ní kó lé wọn dànù.
Monísọ́lá, Mama Cook dẹ̀ sọ fún mi, she called me. Ó ní à kí n má trust Ṣemí lóore pé ẹlẹ́tàn ni, that I should be very careful. But sincerely, I was blindfolded with love.
Ṣé bẹ́ẹ̀ mi náà sọ fún ẹ? Bọ̀gbá tó sọ pé ẹ ò ṣe mí lóore, ó love ẹ. Yìí dẹ̀ lè máa discourage ẹ. But now tó dẹ̀ tí wàá mọ̀ nsìn, ó ṣáà máa lè filẹ̀ kó máa lọ́n lọ tiẹ̀.
Monísọ́lá, kí n jẹ́ kí Ṣemí lóore máa bá tiẹ̀ lọ. Oh really? Anyway, jẹ́ kí n sọ fún ẹ. Ṣé orí èmi fi re pè mí? Máa jẹ́ kí Ṣemí lóore gbà. Ṣé o mọ̀ pé èmi for a very long time ni mo decide pé mi ní fẹ́ ọmọ Nàìjà mọ́. Now tí mo tún wá jàjà wá sí Nàìjà tí mo sọ pé okay, kí n tiẹ̀ date ẹnìkan kí n fi wò. Tóun tún wá ṣe bẹ́ẹ̀ fún mi, ṣé orí Ṣemí lóore máa fi kọ́ àwọn ọmọkùnrin Nàìjà tó kù lọ́gbọ́n. Ṣemí lóore, Sẹ́límọ́ àti Mr. Saka máa sì wọ́n dé bèbè ẹ̀wọ̀n, ẹ̀wọ̀n ló máa kú sí.
Èmi gan support ẹ, lọ arrest gbogbo wọn. Àwọn olórí burúkú ẹ̀dá gbogbo wọn.
Àwọn ọkùnrin Nàìjà wọ́n wà responsible rárá rárá.
Àdùnkún ní gbogbo wàhálà ìgbà ìtorí ọ̀dọ̀. Téèyàn bá ń sáré kó má tẹ̀, tó bá ti tẹ̀rẹ̀.
Òjò òjò
Ah,
òjò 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 òsínlẹ̀ ọmọ adìyẹ dàgbà.
Mr. Alaja, Mr. Alaja, Mr. Alaja,
Tójò bá wà ní nǹkan á ti fi gbogbo ẹ̀ ṣe bá bí kí olójú ẹ̀.
Mr. Alaja.
Kí ló mú ẹ tó wá dá dúró sí ara mọ́tò báyìí? Kí ló ṣe?
Wàláhì, inú kò dùn rárá o.
Kí ló mú ẹ?
Gbogbo wàhálà rẹ̀ ṣẹlẹ̀ nínú ilé, inú kò dùn rárá.
Nínú ilé wa yìí. Wàhálà ṣẹlẹ̀ nínú ilé wa yìí.
Ah, ọ̀rọ̀ Mr.
Nínú ilé yìí.
Saka àti Sẹ́límọ́ rè ń bẹ lágọ̀ọ́ ọlọ́pàá. Wọ́n á ti máa fẹ́ gba fún wọn lóúnjẹ báyìí lẹ́sìn yìí.
Ó dà ń pé nǹkan ṣe ẹ́. Ó dà ń pé nǹkan ṣe ẹ́. Ọ̀rọ̀ Sẹ́límà àti Sàká ló wá mú bí ìgbà tó pé nǹkan kan ṣẹlẹ̀ nínú ilé. Ṣé ibi tán wà ẹ́ ló ń dùn ẹ́ ni? Àbí bí wò ó ṣe lọ kó máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ẹ̀? Nítorí pé bọ́n ṣe wà ẹ́, bọ́n ṣe wà lọ́yẹn sìn, wọ́n á ti máa jẹ wà.
Mr. Saka tó jẹ́ pé wọn ò la pé wọ́n fẹ́ wàhálà, wọ́n á ti gbẹ̀wò lọ́wọ́, wọ́n á ti máa yàgbẹ́, wọ́n á ti máa bì báyìí.
Ta nìyẹn wá kàn? Ó dẹ̀ tún ṣọ́ọ̀fù mi pé wọ́n lè rẹ́wà àwọn gan jẹ báyìí. Nítorí pé ẹ̀wà tí wọ́n ju ráìsì lọ. Ẹ̀wà tí wọ́n.
Gàrí tá a bá dẹ̀ tún ní kan fún ọmú is 1,500 per ike. Ṣérú irú tiẹ̀ kó dẹ̀ wà pẹ̀lú wọn sìn kan fún ẹni kankan kò lè tó méjì wàá pò pọ̀ bí ìgbà tó mú mi gàrí ni.
Àrè.
So kọ́ lọ́n ṣàánú. So nǹkan tó ń jẹ òun ló yó wọn. Ẹ fún wọn lẹ̀ síbẹ̀ kọ́kàn máa èyí tó kù kan lò láyé náà. Bọ́ bá wà ń gbò náà ó lè cause nuisance. So ẹ jẹ́ kọ́kàn wà ń bẹ̀.
A ṣe pé ọ̀kánjúà àti olè ọ̀kánkán náà báyìí ni wọ́n mètí ni.
Ah, in conjunction ni wọ́n jọ máa ń rìn báyìí níbi kẹ́tù méjì lẹ́gbẹ̀ẹ́ ara wọn ni. So ẹni tó bá dẹ̀ ti lójú kòkòrò náà ó lè ní. Ṣé wọ́n mọ̀ pé agbépo lájà àtẹni tó gbà lọ́wọ́ ẹ̀ ó lè làwọn méjèèjì, ó lè ní wọ́n. Ah, wo advice mi kàn máa fún ẹni wípé tún ọmọlúàbí ẹ̀ ṣe o. Ibi téèyàn bá ti ń ṣiṣẹ́ wọn kì í babẹ̀ jẹ́, because ó lè padà débẹ̀ lọ́la pé mo tún wá kí yín ni wọ́n á tún tẹ́wọ́ gbà ẹ̀, so wọ́n ń babẹ̀ jẹ́. Ó ti get wisdom, wisdom, use brain ẹ.
Wisdom, wisdom. A ní ká sọ̀rọ̀ yìí ní ọ̀nà ọ̀ràn kan òwòjà ló dín fáfú télọ̀ tó tún gábẹ́rẹ́ nì.
Ah, ok, ẹ fẹ́ fi ṣe ọ̀nà kan wọjà pé salary tẹ́ ń gbà kò tó yín jẹ nítorí pé ẹ ti yọ oníjẹkújẹ láti lé yín. Ẹ bọ́nà kan ò ṣe wọjà náà lọ́nà kan ò wọnú prison.
Mr. Alaja, Mr.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Alaja,
Kirikiri wà ń bẹ̀, Eléwéran wà ń bẹ̀, Ọ̀bá wà ń bẹ̀, Iléṣà bá ṣe ní, and we have about 55,000 prisoners. So bye. So Ọlọ́run á ṣàánú wa. Tí wọ́n gan bá dẹ̀ darapọ̀ mọ́ wọn náà, ó ń lọ ni.
láéláé orí mi kọ ẹlẹ́dàá mi kọ n kò ní fẹ́ wọn ló gbà táyà tọmọ.
Wà wá tún wà ṣe. Nítorí pé wà wá tún wà ṣe ni. Because òun ràngún páńsípa àwọn èèyàn ń jèrè iṣẹ́ ọwọ́ wọn, òun ṣe rubbish orí òkú jókòó.
Mr. Alaja, kí ni ká wá ṣe báyìí? Ká sí oúnjẹ ká lọ gbé fún wọn àbí?
Ẹ gbé lọ, Ọlọ́run ràn ẹ́ lọ́wọ́.
Ẹ kò ní dá sí.
Dá sí kínni? Ṣé ń gbà tẹ́jọ́ ń jalè? Ṣé bọ́lọ́run ló yọ ọ tí wọn ò gbé ẹ?
Mr. Alaja,
Èmi ò ń bá yín jalè náà.
wàláì tí wàhálà bá dé sí yín lọ́rùn kò ní dá sí.
Wàhálà dé sí bàbá ẹ lọ́rùn.
Mr. Alaja, ẹ máa ń lọ, wàláì kò ní yọjú.
Bàbá ẹ á lọ. Bàbá ẹ á lọ.
Ọ̀rẹ́ kú jókòó.
Ẹ ṣé mà. Yes ma. No, ẹ má bother. Yes, ẹ má worry.
Ẹ jẹ́ ń bá yín jà kẹ́ mú.
Ah no, mo ṣì wà okay.
Ẹ jẹ́ ń bu díẹ̀ lẹ̀ fún yín.
Ah no, mo wà okay. I'm sorry ma, ẹ ti bá mi jẹ́ kó mọ̀ kí mo wà mí.
Ó tiẹ̀ ti sọ fún wọn, wọ́n ṣe wẹ̀ ni.
Ẹ ṣé. Okay, ẹ ṣé ma.
Ẹ ǹlẹ́.
Yes.
Àǹtí. Àwọn bọ̀dá wọn.
How are you?
Ìwọ ló ń béèrè.
Yes.
Ok, kí ló ń béèrè mi fún?
Mo wá bá ẹ kí n lè bá ẹ sọ̀rọ̀ náà ni, like the usual talk.
But ó fọ́ ni. Ẹ mélòó ni mo ti ń sọ fún ẹ pé kó má wàá máa wá sílé mi mọ́? Mo ti sọ fún ẹ severally pé mi ò tiẹ̀ fẹ́ rí traces around mi mọ́. Ok, ó wá jókòó comfortably sínú sitting room mi. Ẹ mo fẹ́ rí ẹ ká jọ sọ̀rọ̀. Kí ló fẹ́ bá mi sọ? And besides, ṣé o ò ṣiṣẹ́ ni? Because ó funny, ẹ̀yin ọmọkùnrin Naija, ẹ ti lazy jù. Only but few ló wà responsible láàrin yín. Why? Kí ló ń wá mi fún?
Okay. Gbogbo nǹkan tó sọ pátápátá ni mo gbọ́. But I just want you to know that I love you so much. And you mean the world to me.
Really?
Yes.
Love my foot. Anyway, either you love me or not, I do not care. Èmi, I do not care. And for your information, mi ò fẹ́ rí ẹ mọ́ nínú ilé. Grandma, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ẹ àǹtí.
Mi ò fẹ́ rí ẹ mọ́ nínú ilé. Ṣé orí tó bá pẹ́ kó tó bọ́ta, ọlọ́pàá ló máa gbé bọ́ta. Anyway, I'll be right back.
Nígbà tí yóò jẹ ẹ̀ ọ̀dà ẹ mọ̀ kó tí máa sọ fún ẹ fọkàn yín balẹ̀.
Ma?
Ṣé rí ojú wọn ti rí púpọ̀ lọ́wọ́ àwọn ọkùnrin. Òun jẹ́ kó máa ṣe bẹ́ẹ̀ kí ní ti mú wọn lórí, wọ́n ti ronú ọkùnrin nígbà kan rí tá gbé wọn lọ sọ́gbà wèrè. Sọ̀kọ́ tó ṣe wọ́n nìyẹn.
Ó yé mi, ó yé mi.
Ṣé gbọ́?
Bó ṣe rí, ẹ̀yin ni màá bẹ̀ kẹ́ bá mi ṣe púpọ̀ nínú iṣẹ́ yẹn. Ẹ jẹ́ kó mọ̀ pé tèmi yàtọ̀.
Ṣé tí rí ẹni tí ò bá jẹ́ kóbìnrin gbádùn ló máa ń jèrè ẹ̀. Ṣọ́rọ̀ mi yé yín. Bẹ́ẹ̀ ṣe wà yẹn, má fi ṣèbínú. Tó bá jẹ́ mi nìyí, màá bọ́ bàtà, màá lie down, màá gbatẹ́gùn.
Kò le tó yẹn, ìgbà tó ṣe pé mi náà nílé. Bó ṣe rí, mà púpọ̀ nínú iṣẹ́ yẹn wọ yín ni mo máa fi sí.
Okay.
Ẹ jẹ́ kó yé wípé mo yàtọ̀ láàárín àwọn ọkùnrin tó ti ń pàdé. Tí mi ò bá serious mi ni mo á sì báyìí ní every time pẹ̀lú bó ṣe máa embarrass mi tó.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
At least that is enough proof for her to know that I'm different.
Ìgbín ni yín, ìgbín ni yín náà. Lie down sí.
Ẹ kàn ṣáà try láti bá mi bá sọ̀rọ̀, ṣẹ gbọ́.
Ẹ lie down sí ṣé àbí kẹ̀kẹ́ ẹ sùn síbí.
Ẹ ṣé gan ma.
Ẹ pẹ̀lẹ́.
Yes ma, màá tó wá check ẹ.
Ẹ ní jùsì yín
Àdé má wọrí mà.
Gbogbo ọkùnrin ni onírọ́ lóòótọ́. Gbogbo wọn ni.
Grandma. Àgàgà àwọn ọmọkùnrin Nàìjíríà yìí, oh my God, they are really really disgusting.
O tá a bá kó ẹgbẹ̀rún lẹ́nu wọn, agbára káká la máa fi réyàn kan. Lóòótọ́, èèyàn burúkú pọ̀ rẹpẹtẹ nu wọn. Ṣùgbọ́n tá a bá ní ká dijú kẹ́ni burúkú kọjá, èèyàn rí máa tẹ̀lé wọn. Àdẹ̀ní rí mú mọ́. Mo ti fẹ́ fàyọ̀ fún ẹ ní pé sórí ọkùnrin gidi wà o. Èèyàn lèèyàn tí ì rí o. Ṣòro ọmọkùnrin tó wá lọ tí mo rí yẹn, Àbákalẹ̀ lórúkọ ẹ. Ẹ máa jíjọ léwu ni.
Grandma, eléyìí, súrà wo lẹ rí lára ẹ̀? Àti pé grandma ìdúró náà. Ìgbà tí ṣe mí lóore mo rántí. Ẹ sọ fún mi pé ẹ kò ní súrà gidi lára o. And ṣe mí lóore ní tòótọ́. He was very very deceitful. Eléyìí, báwo lẹ ṣe mọ̀?
Ṣé mo parọ́ fún nígbà tí mo sọ?
Ẹ parọ́ grandma, àmọ́ ẹ dúró ná, irú èèyàn wo nìyí? Because I don't understand.
Èèyàn ẹlẹ́ran ara bíi ti ẹni mi. Ó kàn jẹ́ pé Ọlọ́run fún mi ní ẹ̀mí mímọ́ tí mo fi máa ń gbóòórùn àṣebí. Wo mi ní parọ́ fún ó lọ ọmọ kan. Àfíìsì ọwọ́ yẹn ó kọlà báyìí. Bó ṣe wá ọmọ àbúrò mi kan wá nìyẹn. Mo ṣe lọ́mọ ẹ, mo pè mo ní ọmọ yìí ọkọlà tó wẹ̀ báyìí. Ó lè ṣe rere pẹ̀lú ẹ̀, ó ní à ó lọ́ọ̀fù òun. Láàárín ọdún kan tó fi jọ ṣe, obìnrin márùn-ún ló lóyún.
Ah! Ìyẹn àfíìsì yẹn.
Àfíìsì ọwọ́.
Ah.
Ṣé èèyàn nìyẹn? So tèmi bá sọ fún ẹ wípé ọ̀nà rèé, díjú mọ́rí kò tẹ̀lé mi gbàbẹ̀, ọ̀nà ni. Ọmọkùnrin yẹn ló lè ṣe. Ọlọ́run á dẹ̀ bá mi dúró tì yín.
I'll think about it.
Má think about it. Àwa bá ṣe máa ṣe ìyàwó ká tètè mọ́ mọ́lẹ̀ kó tó tún lọ kó tó dé irú àfíìsì ló máa fẹ́ yọjú.
Grandma, it doesn't work that way. Ẹ fún mi ní time, ẹ jẹ́ kí n lọ sí.
Má jẹ́ kó pẹ́ kó bẹ̀rẹ̀ ní ìpè mi.
Ọ̀dẹ̀ ní gbẹ́nu ojú ẹ̀ níwájú kí ni.
Mr. Laja, ẹ má pariwo. Mr. Laja, wàhálà ti fẹ́ ṣẹlẹ̀ nílé báyìí o.
Ọlọ́run jẹ́ ká rí ọ̀rọ̀ wàhálà.
Mo ní pé wàhálà ti fẹ́ ṣẹlẹ̀ nílé lẹ́sẹ̀.
Ọlọ́run jẹ́ ká rí wàhálà, kí ló ń ṣẹlẹ̀ yìí wo ni wọ́n jẹ́?
Mo bí stíìkì, mo ní kí láàmú.
Ẹ
Ṣàdédé ni mo gbọ́ táwọn kúùkù àti mú ìwá tí wọ́n ń sọ pé àfi káwọn rẹ̀ yìn fúre pè mí.
Fẹ́rẹ́ pèmí èwò.
Fúre pè mí kan náà.
Òjò ibo ló ti rí ọ̀rọ̀ burúkú tó ń sọ yìí? Dáadáa ló ń sọ lẹ́nu yìí. Ọlọ́run jẹ́ ká rí.
Mr. Laja, ṣé mo máa pàrọ̀ fún yín ni? A ní mo bí stíìkì mo pé kí láàmú ṣáà ń gbọ́, a gbọ́dọ̀ ṣe é ni o, a gbọ́dọ̀ ṣe é ni, wọ́n ń sọ fúnra wọn, a gbọ́dọ̀ ṣe é lálẹ́ ní ká ṣe kó lọ kó sọ̀ sídìí. Inú máa jí o, Mr.
Mo ṣẹ̀ṣẹ̀ rántí ni, no wonder tí Múyìwá àti màmá kúkú ṣe ń jókòó kiri látàárọ̀.
Laja. Kí la fẹ́ ṣe wáyé? Àrè àrè ah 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 àmì o.
Nǹkan tó fẹ́ ṣe rèé. Ọlọ́run ò ní wá fún wọn ṣe o. Ọlọ́run ò ní fún wọn ṣe.
Àfàìmá fún wọn ṣe báyìí lẹ́sẹ̀ kí láká ṣe.
Kí ni ká lè ṣe náà o?
Nítorí àfàìmá fún wọn ṣe a gbọ́dọ̀ act fast.
Kí la lè ṣe o?
Àrè Mr. Laja, ṣé pé inú máa jìn?
Sir, kí lẹ wí sir?
Ah.
All right, sir.
Ẹ jọ.
Jesus Christ. She's dead.
Dead?
Kú kẹ̀, wọ́n lè kú bẹ́ẹ̀ yẹn. Ah, madam.
Ẹ pààyàn. Ẹ̀yin méjèèjì ẹ pààyàn.
Ẹ
Ẹ wọ́n fẹ́ lọ sọ́nà. Ẹ you are under arrest. Now take them away. Take them away now.
Move! Move! Ọ̀gá ń ṣòṣùkè ní. Move! Ṣé wọ́n ti kú ni?
So ó fún wọn ní owó mọ́tò láti lè ráyè pa ìyàwó ẹ̀. Sọ fún mi náà, kí ni ìyàwó ẹ̀ gangan ṣe fún ẹ? Tell me the reason you have láti pa ọmọbìnrin yẹn.
Sherry, mi ò ní any question tí mo fẹ́ dáhùn bíbá. Àti àbádẹ́ mọ̀ pé ní any questions tẹ́ fẹ́ béèrè, bí a kẹ́ lọ béèrè lọ́wọ́ màámi.
Màmá ẹ̀.
Fine. If I may ask, ta ni màmá ẹ̀?
Àjọ wa ń bíbá náà. Màmá kúkú kẹ́ lọ béèrè lọ́wọ́ ẹ̀.
Wonderful. Màmá cook tájọ mú ẹ̀yin méjèèjì yẹn. Òun ni màmá tiẹ̀.
Bẹ́ẹ̀ ni mà, èmi ni màmá ẹ̀. Martins Fìjàbí dẹ̀ ni bàbá ẹ̀.
Ẹ̀yin ni màmá Múyìwá.
Bẹ́ẹ̀ ni mà.
Tó túmọ̀ sí wípé ẹ̀yin lẹ ṣe ètò bí Múyìwá àti Fèrèpèmí bí wọ́n ṣe fẹ́ra wọn. Torí kẹ́ ẹ lè pa Fèrèpèmí, àbí? Ok. Kí ni ìdí tẹ́ fi pa Fèrèpèmí?
Nítorí property Martins Fìjàbí ni.
Martins Fìjàbí. Who is that?
Bàbá Fèrèpèmí.
Oh, I see. Ọmọ kan ṣoṣo tí Martins Fìjàbí fi sílẹ̀, ìyẹn Fèrèpèmí, nítorí property bàbá ẹ̀ tẹ́yìn fẹ́ jẹ ogún tẹ́ fẹ́ tẹ̀ mọ́lẹ̀ lẹ ṣe pa ọmọ kan ṣoṣo náà dà.
Excuse me, kò ń ṣe ọmọ ẹyọ kan ló bí.
Really?
Mo ní bàbá Múyìwá tó bí ọdún bí 20 ọdún plus sẹ́yìn tí mo ti wà pẹ̀lú wọn. Mo dé wọ́n employ mi gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ̀. Òun dẹ̀ ni mo òun ni òun lèmi pẹ̀lú ìdíjọ láṣọṣe tí ó lóyún yẹn tó kò gbá lọ́ọ̀nù.
Ọ̀gá èdè ìjọ má ṣe kíní yẹn fún mi.
Kí ló dé tó láàánú èèyàn lójú báyìí? Ó mọ̀ pé mo gbádùn ẹ, mo love ẹ gan. Kò sí nǹkan tí mi ì lè ṣe fún ẹ, mi ì fi ẹ́ ṣeré. Tó bá jẹ́ pé mi ì níyàwó ni, ìwọ ni mo máa fẹ́ sílé, mo gbádùn ẹ gan. Ókè, ọmọ tó ṣẹlẹ̀, bèrè anything lọ́wọ́ mi, máa fún ẹ.
Ẹ̀dùn gbogbo títí níyàwó nǹkan tètè ṣe yìí, ìyàwó yóò gbọ́dọ̀ mọ̀. Tó bá mọ̀ wàhálà ní fún mi o.
Tí ìyàwó mi bá mọ̀, ṣé wọ́n ló fẹ́ sọ fún ni? Ló sọ fún mi, ṣé wọ́n ló fẹ́ sọ fún ni? Ẹni tó jẹ́ pé kò sílé, kò ráyè anything, kò ráyè mi, kò ráyè family, iṣẹ́ yìí ló gbájúmọ́. Gbogbo aládẹ mọ̀ pé dókítà ni ó ti lọ síbi iṣẹ́ náìtì ló wà. Jọ báwo ló ṣe wá fẹ́ mọ̀? Ṣé wọ́n ló fẹ́ sọ fún ni? Àti pé gbogbo nǹkan tó ń pọ́n lè yín náà, iná Ọlọ́run ni. Kò ń jóyàn, tó bá jóyàn kò ń dùnyàn, tó bá dùnyàn kò ń pààyàn. Wàá gbádùn ẹ̀ náà ni.
Dúró náà, ọ̀gá dúró.
Àjọkẹ́, kò possible now. Ìwọ náà gbọ́ nǹkan tó ń sọ lẹ́nu, kò possible. O ò lè foyún ìsílẹ̀, o ò lè fi sílẹ̀, no. Ah, etí wo ló fẹ́ bá a gbọ́? Pé àwọn ọmọ ọ̀dọ̀ mi lóyún fún mi. Nígbà tó mọ̀ pé ìyàwó tí mo fẹ́ sílé níṣu lọ́kà kò lóyún láàárọ̀ fún mi débi kó máa bímọ. Wọ́n á sọ fún mi kó lóyún. Ó wrong now. Àjọkẹ́, ìwọ náà bẹ̀rù Ọlọ́run, bẹ̀rù Ọlọ́run. Wo the best thing tó lè ṣe ní kókó lójọ́ fún mi.
Mo dẹ̀ sọ fún yín o. Ẹ̀yin lẹ sọ fún mi pé kò sí wàhálà. Báyìí sí wàhálà ti di ẹ fẹ́ dá mi dá.
Pẹ̀lú gbogbo àdéhùn tẹ́ ṣe fún mi.
Wọ́n náà máa gbọ́ nǹkan tó ń sọ lẹ́nu náà. Sọ̀rọ̀ gidi, ọ̀rọ̀ ọmọlúwàbí ló ń jáde lẹ́nu ẹ̀. Àdéhùn, àdéhùn ló kọ̀ mú bí nǹkan tó serious báyìí. Àdéhùn tó jẹ́ pé tọkùnrin bá ń ṣàdéhùn fún obìnrin, ó kàn fẹ́ dà lásán ni. Ah, àbí wéwéwéwé o, ṣé kò ṣe pé gbogbo ìlérí tí mò ń ṣe fún ẹ, tí mò ń sọ fún ẹ pé I love you, lòun ló káràmọ́ tó tó báyìí? Wọ́n bí báyìí lórí irọ́ ni o, lórí irọ́, torí pé mo fẹ́ dà ló jẹ́ kí n máa sọ gbogbo nǹkan tí mò ń sọ fún ẹ yẹn. Look here, and I want you to listen and listen attentively. Mo ti marry, mo dẹ̀ love home mi gan, mo dẹ̀ love ìyàwó mi gan. Mi ò lè fẹ́ ìyàwó kejì, mi ò dẹ̀ lè jẹ́ kó jẹ́ ìyàwó kejì lẹ́yìn ìyàwó mi. So the best thing tó lè ṣe fún mi ni pé kó lọ yọ oyún yẹn. Màá wá ṣe favour kan fún ẹ, any amount. Mi ìfẹ́ mọ iye tó need láyé yìí, béèrè lọ́wọ́ mi, máa fún ẹ kó lọ yọ oyún yẹn. Simple.
Èmi ò lè ṣẹ́yún o. Ó tẹ́ mi lọ́rùn kí n lọ bí sílé wa.
O ò lè ṣẹ́yún? Oh really? Ìwọ ò lè ṣẹ́yún? Àjọkẹ́, ìwọ ò lè ṣẹ́yún di Maria, màmá Jésù. Oyún ló wá kàràmọ́ tó tó báyìí. D&C ló kàràmọ́ ẹni tó jẹ́ pé tó bá wọlé under 5 minutes láàárọ̀, ó ò ní jẹun lọ síbẹ̀, wọ́n á ti yọ píìnì lásán ló máa gún sí píìn, ó ti jáde, ó ti wà ókè, ó ti normal. Ìwọ wá sọ pé ò lè ṣẹ́yún, àbí? Now let me tell you something. Nǹkan tí ò yí ẹ máa jẹ́ kó yí ẹ ń sìn. Tí ìwọ bá sọ pé o ò lè ṣẹ́yún, kò sí wàhálà, mi ò bẹ́ẹ̀ fà rárá. Bẹ́ẹ̀ mo fẹ́ kó yí ẹ pé last born mú mi yẹn, òun ló bí yẹn. Wàá wá lọ sílé yín, wàá lọ sọ fún mọ́mí ẹ pé mo ti lóyún o, last born yín ni bàbá mi dẹ̀ ló lóyún yẹn, because èmi ò ní gba oyún lọ́wọ́ ẹ̀.
Ṣé n kò lè fún mi?
Èmi ni mo fún ẹ lóyún. O tún lẹ́nu, o tún sọ fún mi pé mo fún ẹ lóyún. Pẹ̀lú bó ṣe ń rí rèé jojú mi, o tún sọ fún mi pé mo fún ẹ lóyún. Ó bí bàá ronú ẹ̀ pìwàdà. Kó tètè mọ nǹkan tó fẹ́ ṣe, mo ti sọ fún ẹ. Ẹni àmọ́ tó bá ní kó jẹ́ kí n mọ̀. Ìwọ lóyún fún mi.
Ẹ mọ ọ̀gá.
Ó dà ó dà ó dà.
Wá, mo mọ̀ wípé story yín ò tí ì end. Ó yá, ẹ continue.
Ìgbà yẹn ni mo ti fi mú ìwálẹ̀ pẹ̀lú àǹtí mi kó máa bá mi tọ́jú ẹ̀. Mo wá padà lọ sọ́dọ̀ Martins. Ìgbà tí mo dẹ̀ dọ́dọ̀ Martins, ó sọ mi pé iṣẹ́ ilé ni màmá bá òun ṣe ní mo ti gbọ́. Ó wá bá mi lájọṣepọ̀ lẹ́yìn ìgbà náà, ṣùgbọ́n wá ń fún mi lówó tó bá ti bá mi lájọṣepọ̀. Kò pẹ́ sígbà yẹn náà, tó bí ọdún mélòó kan ni Martins ṣaláìsí. Nígbà tó kú tán, ọmọ wa pè mí, bẹ̀rẹ̀ sí ní béèrè pé ta ló bí òun. Ọ̀gá òun dà pé mo gbọ́dọ̀ fi bàbá òun hàn òun. Ìyẹn ló wá mú mi láhùn. Mú ìwá pé wá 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 wá. Ló jẹ́ kí n dá nǹkan tí mo ṣe, ló jẹ́ kí n dàbí ọgbọ́n láti ṣe kí tiwa má bàa gbé.
Wonderful.
Àjọkẹ́, Àjọkẹ́, má ka òwú àkàsẹ́yìn. Èmi àti àwa compatible. How many times am I gonna tell you this? Èmi àti a lè fẹ́ra wa. Kò possible. Kíyàwó mi tó kú, ìwọ náà mọ position tó hold nílé. Láàárín èmi àti ó mọ̀. Nígbà tí ìyàwó mi dẹ̀ kú tán sí, ṣó wá right kí n gbé ẹ sílé ni? Ní ojú wo ló fẹ́ káwọn ará ìta máa fi wò wá? Ojú wo ló fẹ́ káwọn ẹbí ìyàwó mi àbáwọn ẹbí tèmi gan kó máa fi wò wá? No, wrong. To be honest with you, in all sincerity, mo like ẹ gan and I still love you. The only thing tí mo lè ṣe ni pé kémi àti ká máa yanra wa lálẹ́ tí anybody ò dẹ̀ gbọdọ̀ gbọ́ sí, tó jẹ́ pàṣírí yìí àárín èmi àti ẹnìkan ló máa wà. That's all.
Kí ni mo fẹ́ káwọn èèyàn máa sọ àbí? Pé ọmọ ọ̀dọ̀ ẹ òun ni ó fẹ́ sílé, àbí? Ó rántí gbogbo bó ṣe fi ẹnu dúdùn gbaṣọ lára mi tí mo dẹ̀ bímọ fún ẹ. Tó bá ti ẹ̀rù tìfẹ́, wá ti ẹ̀rù ti ọmọ tó wà láàárín mi àti ẹ.
Àjọkẹ́, Àjọkẹ́, kí ló dé tó ṣe máa ń ṣe báyìí náà? Kí ló dé tó ṣe máa ń ṣe bí ọlọ́pọlọ kúkúrú báyìí? So many times the same thing yìí náà ló ń tẹnu mọ́.
Mo sọ fún ẹ, mo ní ẹnu dídùn, ẹnu dídùn, má máa fi judge ọkùnrin. Èmi nìkan kọ́ ni first person tí máa lo ẹnu dídùn fóbìnrin náà. Yes, kò sí nǹkan tá a lè sọ tá a bá ti wà lórí obìnrin, ẹnu dídùn yìí náà ni. And mo dẹ̀ sọ fún ẹ, mo sọ fún ẹ, èmi àti ẹ ní agreement lórí ọmọ yìí. Bẹ́ẹ̀ tí wọ́n ló decide pé nǹkan tó fẹ́ ṣe ni, ó dẹ̀ ṣe, ó tẹ̀rẹ̀ lọ́rùn. Ó bí báyìí, with the look of things, mo kò need help. I know you need a lot of things. And mi ní deny ẹ nìyẹn. Tó bá mọ̀ pé o ní ìdí iṣẹ́ nínú ilé yìí, mo máa fún ẹ ní iṣẹ́ yẹn padà. You will be working here, but o ò gbọ́dọ̀ mú ọmọ yẹn wá sí inú ilé yìí. Because o mọ nǹkan tó ń ṣe o. O dẹ̀ mọ nǹkan tó ń ṣe dáadáa. And look at me, I love my daughter. I love her with all my heart. Mi ì dẹ̀ ní betray màmá ẹ̀ lọ́rùn. Mi ì dẹ̀ ní fẹ́ jẹ́ kó mú mi rò pé òun ní ẹ̀gbọ́n kan níbì kan. Àbí káwọn fámílì ìyàwó mi kí wọ́n máa mọ̀ pé mo fẹ́ ìyàwó kan síbì kan tí mo tiẹ̀ ti wá bímọ síbì kan. Ká tiẹ̀ máa sọ everybody mú ẹ̀ náà. Wọ́n mọ̀ pé ọmọ ọ̀dọ̀ mi ló jẹ́. Now imagine káwọn fámílì ìyàwó mi àbáwọn fámílì mi kọ́ wọ́n mọ̀ pé mi ni mo lọ́mọ tó wà lọ́wọ́ ẹ̀. Ó wrong. Ó fẹ́ báyé mi jẹ́ nìyẹn. Màá wá ṣàlàyé nǹkan kan fún ẹ tí ò yé ẹ. Bóyá tí n bá ṣàlàyé fún ẹ, wàá padà rí point mi from your perspective. Sórí ìyàwó mi, mi ì dédé fẹ́. Mo fẹ́ ìyàwó mi nítorí properties bàbá ẹ̀ ni. Yes, I got married to her because of her father's property. Now tí ìyàwó mi dẹ̀ ti kú, èmi ni mò ń manage property yẹn. Èmi ni mò ń control everything with the hope pé tí Fìrèpè mi bá dàgbà, ó máa take over company yẹn. Jọ, ṣé kí n wá lajú mi sílẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀? Ṣé kí n lajú mi sílẹ̀ kí ìwọ wá da ẹ̀pẹ̀ kó dà sínú gàrí mi ni? With years of hard work, consistency, dedication, kí n wá jẹ́ kókó lọ bẹ́ẹ̀ nítorí stupidity wọn.
Mọ́mì, mi ò lè pa o. Ṣé dandan ni kí n pa ni? Plans wa ní pé kí n fẹ́, kí n gba shares ti tèmi lọ́wọ́ ẹ̀, kó ní kálukú dẹ̀ máa lọ́nu ẹ̀. So ìwọ wà lẹ tí wọ́n á sọ yìí.
Mú ìwà. Mo rò pé n tó ń ṣiṣẹ́ nu orí ẹ̀ ó dáwọ́ dúró àbí orí ẹ̀ wò. Mo ń sọ fún ẹ pé jáfara léwu. Dúró jẹ́ bí ẹnì kankan. Tá a bá ní ká jù sókè, ó máa padà kọgì. Tí ò bá kọgì tó bá padà bọ́ sílẹ̀ lẹ̀, ṣé wọn kó àgbà kó burúkú nìyẹn? A máa wí, a máa sọ́ọ̀sì, kò sẹ́nibodì tó mọ̀ pé mi mo bí ẹ. Wọn mọ̀ pé mo bímọ. So tó bá ṣe nǹkan ṣe ní ìtì ni, kí ni ìtumọ̀ gbogbo eléyìí? Òbí jẹ́ ń sọ fún ẹ, tó bá jẹ́ rògbà ẹ̀. Martins, mo ti sáàbù ẹ̀, sáàbù ẹ̀, sáàbù ẹ̀ bí ẹni máa kú wọn àti ìyàwó ẹ̀. Martins dẹ̀ ti kú. Àwọn ẹbí ẹ̀gbọ́n ò mọ̀ pé mo lóyún fún débi tó fẹ́ sọ pé bóyá èmi àti ẹni connection kankan. So tó bá ṣe àṣegbè làṣe. Gbogbo èmi ní dọ́kúmẹ́ǹtì ó wà lọ́wọ́ ẹ̀, àkáǹtì wà lọ́wọ́ ẹ̀. So kí ló ń bẹ̀ lẹ́rù tó lè mú nǹkan kó lọ mọ́gi kí gbogbo ẹ̀ bàjẹ́ kí oníkàlùkù máa lọ́nà ká pín nǹkan ta ní pín ká máa bá tiwa lọ. Mo wá ń sọ nǹkan fún ẹ pé kò ṣe, òun sọ fún mi pé wò ó lè ṣe. Ẹ̀ẹ́n, o ti ń fọn pa, o ti ń la, ó ti dùn wọ́n, ó ti wọnú ọpọlọ ẹ̀. Lọ jẹ́ kó rí ẹ pé ọ̀gá business ló lọ ṣe ń bẹ̀ yẹn. Ṣọ́rọ̀ mi yẹ ẹ́ sìn.
Fẹ̀sọ̀ ló lé ayé rẹ̀ o.
Business ló lọ ṣe. Gé kí n gé ni kóun torí kó káfí tó kúnlẹ̀ fáwọn ẹbí ẹ̀ tó bá ṣá. Wá ló ní ṣe ṣe kó tó lọ fún.
Ọlọ́rọ̀ àti ìwọ àti ọmọ ẹ̀ Múyìwá lẹ́jọ́ pa Fìrèpè nítorí ọmọ tiẹ̀ ìwọ pa ọmọ ọlọ́mọ,
Kí ni olódodo yóò ṣe o?
ẹ pa ọmọ ọlọ́mọ dànù.
Ìpìlẹ̀ bá ti bàjẹ́.
Nígbà tí ìwọ àti Martin tẹjọ́ ń ṣèṣekúṣe yín, tẹjọ́ ń ṣera,
Lòdòdó àwọn àwòpàkò ní Zendalea.
ǹjẹ́ Fìrèpè mi wà níbẹ̀?
Ìpìlẹ̀ bá ti bàjẹ́ náà.
Ǹjẹ́ o mọ nǹkan kan nípa ẹ̀?
Kí ni olódodo yóò ṣe o?
Ọmọ ọlọ́mọ tí ò mọ ìdí, tí ò mọ nǹkan kan, tí ò mọ̀ ìgbà tí ìwọ àti Martin tẹjọ́ ń ṣèranù yín,
Kí ni olódodo yóò ṣe? Yóò ṣe, yóò ṣe ní ilé ayé o, mẹ́ndàlẹ́ àlè.
ló lọ padà nù.
Bípìlẹ̀ bá ti bàjẹ́ o.
Ó wá fìkanra àtàìṣe májẹ̀.
Kí ni olódodo yóò ṣe
Ìgbésẹ̀ tó yẹ kó gbé, Nígbà tí wà tí Martins ọjọ́ ń ṣèrànù yín, ò gbé nígbà yẹn nítorí pé gbogbo ẹ̀ ó ń dùn mọ́ ẹ, ó ń dùn mọ́ ẹ. Ó wá torí pé òun wá ojú rere ọmọ tiẹ̀, ó wá gbẹ̀mí ọmọ ọlọ́mọ. Èèyàn tó bá ń wò yín pẹ̀lú ojú yín tó tutù, ó máa rò bí ẹni pé èèyàn gidi ni yín. Láì mọ̀ wípé ẹni ibi, ẹni ìkà, ọ̀dájú abiyamọ òun lẹ jẹ́. Inú yín bẹ́ẹ̀ ṣe wà, kìkìdá oró ló kúnnú ẹ̀. Ẹ̀yin tẹ́ lè wo sùnsùnsùnsùn, tẹ́ lè pa ọmọ ọlọ́mọ. Kò sí wàhálà. Àti wọ́ àti ọmọ inú ẹ, ẹ̀yin méjèèjì ẹ máa jọ kábàámọ̀ lórí nǹkan tẹ́ ṣe.
Ọmọ mi ò mọ̀ ń pa ẹ̀, mi ni mo pa.
Ọmọ ẹ ò mọ̀ nípa ẹ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Kò sí wàhálà. Tó bá déwájú adájọ́, kó lọ máa ṣàlàyé bẹ́ẹ̀ fún wa.
Madam, move. This way.
Inspector, ǹjẹ́ ẹ mọ̀ yìí pé ọgbọ́n wà nínú ọ̀rọ̀ tí woman yẹn sọ, story tí woman yẹn sọ yẹn, ọgbọ́n wà nínú ẹ̀?
Ìrírí ayé ni. Mélòó mélòó irú ẹ̀ là ń rí nínú àwọn cases tá a ti ń ṣe, àwọn cases tá a ń bá pàdé.
Yeah, I know. Mo mọ̀ pé oríṣiríṣi irú ẹ̀ láti bá pàdé. Àmọ́ ṣe rí púpọ̀ nínú ìrìn àjò ẹ̀dá láyé yìí, ó máa ń rí bákan bákan tí ìpìlẹ̀ wọn bá ti wọ́.
Ìpìlẹ̀.
Yes. Tí ìpìlẹ̀ ẹ̀dá bá ti wọ́, tí ẹ̀dá ò bá tó ìpìlẹ̀ dáadáa, ìrìn àjò ẹ̀ ò kí ń lọ déédéé, ò kí ń dánmọ́rán. For instance, ẹ jẹ́ ká wo Martins Fìjàbí. Ṣé ẹ mọ̀ wípé nítorí property ìyàwó ẹ̀ ló ṣe fẹ́? Ó fẹ́ ìyàwó ẹ̀ nítorí property ẹ̀. Lérò wípé tí ọmọ tí obìnrin yẹn bá bí fóun tó bá dàgbà, gbogbo ogún yẹn á jẹ́ tọmọ yẹn, òun náà lè máa jẹ nínú ẹ̀. Ẹ wá wo Àjọkẹ́ náà nídàkejì tó wá ṣiṣẹ́ nílé Martins. Instead tó yẹ kó gbájúmọ́ iṣẹ́ tó wá ṣe, kò gbájúmọ́ owó tí Martins ń fún òun ló ń dùn mọ́, òun ló ń ranjú mọ́. Gbogbo èrò ọkàn tiẹ̀ náà ni pé bóun ṣe ń rówó gbà lọ́wọ́ Martins yẹn, tóun bá tiẹ̀ rápálá títí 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 tí Martins tó sọ òun di ìyàwó gangan tó fẹ́ òun níṣu lọ́kà, gbogbo ìyà àti wàhálà ayé òun gbogbo ẹ̀ máa dópin. Láì mọ̀ yìí pé ọ̀rọ̀ òde wa rí bóun ṣe rò.
Ní tó wá já sí wípé ọgbọ́n àgbọ̀njù ó máa ń pa ọ̀rọ̀ ọgbọ́n lára ni.
Bẹ́ẹ̀ ni o, pàápàá jùlọ tí ìpìlẹ̀ bá ti bàjẹ́.
Ìpìlẹ̀ bá ti bàjẹ́ náà, kí ni olódodo yóò ṣe o? Kí ni olódodo yóò ṣe, yóò ṣe, yóò ṣe ní ilé ayé o? Mẹ́ndàlẹ́ àlè.